Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó dá ọ̀run òun ayé, Ọlọ́run tó tóbi jù, Ọlọ́run tó ní gbogbo agbára, ẹni ìpilẹ̀ṣẹ̀ àti òpin ohun gbogbo, ẹni tó ní gbogbo agbára rẹ̀ ní ìkáwọ́, tó sì ní ohun gbogbo ní ìkáwọ́. Gbogbo àwọn agbára tó dá wà ní ìkáwọ́ rẹ̀. A gbé yín ga torí ọ̀kan ni yín lé àná, ọ̀kan ni yín lé òní, ọ̀kan sì ni yín lé ọjọ́ gbogbo. Olórí ayé, lórúkọ ńlá Jésù Kristi, gba ọpẹ́ wa. Ọlọ́run ìfẹ́, lórúkọ ńlá Jésù Kristi, gba ìyìn wa. Arúgbó ọjọ́, Ọlọ́run mi, mo pè ọ́ lórúkọ Jésù Kristi, Bàbá sọ̀kalẹ̀ wá. Mo pè ọ́ lórúkọ Jésù Kristi, Olúwa sọ̀kalẹ̀ wá. Ọlọ́run tí ó dá ayé nípa agbára òtítọ́ rẹ̀. Ọlọ́run tí ó dá ayé nípa agbára òdodo rẹ̀. Ọlọ́run tí ó dá ayé nípa agbára òtítọ́ àti ìfẹ́ rẹ̀. Ọlọ́run tí ó tayọ. Ọlọ́run tí ó ga, lórúkọ Jésù fi ara rẹ̀ hàn. Ní orúkọ ńlá Jésù Kristi, ọ̀gá ògo, fi ara rẹ̀ hàn. Bàbá àgbà, lórúkọ Jésù Kristi, sọ ara rẹ̀ di mímọ́. Òkùnkùn bo ayé lóòótọ́ àti òkùnkùn bíríbó àwọn ènìyàn, ṣùgbọ́n a kọ wípé Jésù ni ìmọ́lẹ̀ òtítọ́ tó ràn tó kùnkùn kì yóò lè borí. Nípasẹ̀ rẹ̀ lè a dá ohun gbogbo àti òkùnkùn àti ayé àti ọ̀run àti èṣù àti òrìṣà àti ẹ̀dá ènìyàn. Ohun tí ó mí àti ohun tí kò mí, lẹ́yìn rẹ̀ a kò dó nǹkan nínú ohun tí a dá mọ́. Ẹni tó ní agbára lórí ohun gbogbo tó dá. A kọ pé ẹ tẹrí ọ̀run ba, ẹ sọ̀kalẹ̀, òkùnkùn ń bẹ lé abẹ́ ẹsẹ̀ yín. Ní orúkọ ńlá Jésù Kristi, Ọlọ́run tí ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run tí ń jẹ́ ẹlẹ́dàá, Ọlọ́run tí ń jẹ́ alágbára, Ọlọ́run tí ń jẹ́ olóòótọ́, ẹni tí ohunkóhun kò lè jẹ́ lẹ́yìn rẹ̀, ẹni tó ní ọ̀rọ̀ àti àṣẹ lórí ohun gbogbo tó dá, Ọlọ́run tó ń ṣàkóso ohun gbogbo tó dá pátápátá, Ọlọ́run tó ń bẹ lórí ìtẹ́, fi ara rẹ̀ hàn. Tan ìmọ́lẹ̀ òtítọ́ wá sí ayé, jẹ́ kí oòrùn òdodo kó là tó ń tìyẹ́ ìmúláradá, jẹ́ kí agbára rẹ̀ kó di mímọ́. Gbogbo agbára èké, gbogbo àmì èké, ọ̀rọ̀ èké, gbogbo ipá èṣù, agbára ayé pátá, lórúkọ Jésù, Ọlọ́run ṣèdájọ́ ẹ̀. A kọ wípé wọ́n yí wa ká lóòótọ́, ṣùgbọ́n lórúkọ Olúwa ó pa wọ́n run ni. A kọ wípé àwọn ó ṣubú, àwa làwa ó dìde, torí lórúkọ Olúwa ni wọ́n fi ọ̀págun mi lé ilẹ̀. Mo gbé Olúwa ká, wájú mi ń bẹ, Bíbélì pé ń bẹ líwájú mi, ń bẹ lé ẹ̀gbẹ́ mi, nítòótọ́ a kì yóò ṣe mí ní ipò. Ní orúkọ Jésù, níwọ̀n nígbà tó jẹ́ pé Ọlọ́run òtítọ́ ló dá ayé, lórúkọ Jésù kò títọ́ borí. Kí gbogbo òkùnkùn lórúkọ Jésù, lórúkọ Jésù, kí wọn kí ó parẹ́. Kí ìfẹ́ Ọlọ́run di mímọ́, kí agbára Ọlọ́run ṣe àṣepé. Jésù Olúwa wa. Mo kí wa lórúkọ Olúwa wa Jésù Kristi. Mo dúpẹ́ lé àkókò yìí pé Ọlọ́run nínú àánú rẹ̀ tún dá wa sí láyé. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti tún jẹ́ alààyè lénìí àti láti mọ òdodo rẹ̀ sí. Ẹ má gbàgbé pé àkókò yìí jẹ́ àkókò ìhìnrere tí a pè ní àkókò agbára. Àkókò agbára ni nítorí nípa ìhìnrere Jésù Kristi láti fi òdodo Ọlọ́run hàn, àti pé nípa ìhìnrere Jésù Kristi ní agbára Ọlọ́run ló fi ara hàn lé ayé, ló sì fìdí múlẹ̀ lé ayé. Torí èyí ni Ọlọ́run ṣe ń gbénú èmi àti ẹ̀yin nítorí ìhìnrere Jésù tó wá sí ayé láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Ìhìnrere Jésù Kristi tí í ṣe àkókò agbára fún èmi àti ìwọ. Ayé tí èèyàn bá wá láì ní agbára, alágbára ni ó sìn. Ayé tí èèyàn bá wá tí kò mọ agbára rẹ̀ yóò ṣe ẹrú ayé ọ̀hún ni, wọn ó sì ṣẹ́gun ẹ̀. Ìwàásù ìjẹjọ́ dá lórí pé kí ni ìhìnrere gan. Ìwàásù ìjẹjọ́ dá lórí pé agbára pọ̀ láyé àti ìmọ̀ lóòótọ́, bí agbára ewé egbò òrìṣà, bí agbára àwọn wòlíì èké, oṣó àjẹ́ èmèrè, ohunkóhun tí ẹ lè pè ní agbára. Ṣùgbọ́n mo sọ pé bí ewé àtegbò ti wà, tóríṣà wà, tókùnkùn wà, wọn ò ṣẹ́gun ayé, ìkùnà wọn nìyẹn, wọn ò sì lè ṣe àṣepé ẹran ara. Ẹni a bá dẹ̀ ti bí nínú ènìyàn.
Ẹlẹ́ran ara ni. Tó bá sì ti jẹ́ ẹlẹ́ran ara tá a bí nípa omi àti ẹ̀jẹ̀ láti inú ẹ̀dá ènìyàn, ẹ̀ṣẹ̀ ní agbára lórí ẹ̀. Ibikíbi tí ẹ̀ṣẹ̀ bá sì ti farahàn, èṣù dúró láti fìyà jẹni. Mo ní ibẹ̀ ni ogun ti wá. Mo wá sọ fún yín pé ìrere Jésù Kristi ó ní òdodo àti agbára àti Ọlọ́run fúnra rẹ̀, ìfẹ́ inú rẹ̀ Ọlọ́run sí ènìyàn. Ẹ má gbàgbé, lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ìpìlẹ̀. Mo fẹ́ kó yé yín púpọ̀ púpọ̀ pé kò sí ohun tí kò ní ìpìlẹ̀. Ìpìlẹ̀ ohun gbogbo sì ni Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ̀dá bá ti, Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n sọ̀rọ̀ wípé bí ẹnikẹ́ni bá ti lè gbàgbé orísun ẹ̀, odò tó bá gbàgbé orísun ẹ̀ yóò gbẹ ni. Ìṣòro wa nìyẹn láyé. Ìṣòro ẹ̀dá ènìyàn nìyẹn ní ayé pé a ti gbàgbé ìpìlẹ̀ wa, a ti gbàgbé orísun wa, a ti gbà àti wá, a ti gbàgbé agbára wa, a ti gbàgbé ìmọ́lẹ̀ wa, a ti gbàgbé àlàáfíà wa, a ti gbàgbé májẹ̀mú wa, a ti gbàgbé òdodo wa, a ti gbàgbé ìbẹ̀rẹ̀. Gbogbo wa la mọ̀ dájú, ẹ̀yin pẹ̀lú mọ̀, èmi pẹ̀lú mọ̀ pé kì í ṣe òrìṣà ní ìpìlẹ̀, kì í ṣe òkùnkùn, kì í ṣe èṣù, kì í ṣe ènìyàn gan ní ìpìlẹ̀. Bíbélì pé iṣẹ́ ọjọ́ kẹfà gan lọ́lọ́run tó dá ènìyàn. Àwọn tó dá ní ọjọ́ àkọ́kọ́ gan wọn kì í ṣe ìpìlẹ̀. Ẹni tó dá ohun gbogbo ní ìpìlẹ̀ ohun gbogbo. Ìpìlẹ̀ ohun gbogbo àti òpin ohun gbogbo. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ìpìlẹ̀ lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wá sórí ẹ̀rọ àfojú ẹni hàn yín láti gbọ́ ọ̀rọ̀ yẹn, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa share ẹ̀. I really appreciate a lot. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́ pé ẹ̀yin náà jẹ́ òjíṣẹ́ Ọlọ́run láti tan ìrere Jésù Kristi ká ayé ni. Ọlọ́run á gbọ́ àdúrà yín. Kí ni ìpìlẹ̀ gan-an? Mo fẹ́ sáré lọ sínú ìwé mímọ́. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìpìlẹ̀. Ẹ jọ̀ọ́, ohunkóhun tí kì í bá ti ṣe ìpìlẹ̀, ohunkóhun tí kò bá ti mọ òpin, ohunkóhun tí kì í bá ti ṣe ẹlẹ́dàá kì í ṣe ìpìlẹ̀. Mo fẹ́ ka ìwé Genesis orí ìkíní yẹn. Mo fẹ́ kà láti ẹsẹ̀ ìkíní. Genesis chapter 1. I want to read from verse 1. Genesis chapter 1. And I'm reading from verse 1. Ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkíní sọ pé lí àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Lí àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ìwé Jòhánù orí ìkíní láti ẹsẹ̀ ìkíní náà sọ wípé lí àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Òun náà lé ó wà lé àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ lé a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ ayé. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ ayé. Ìpìlẹ̀. Mo fẹ́ kí èmi àti yín mọ̀ pé ìpìlẹ̀ tí mo kà fún yín jẹ́ orísun gbogbo. Nítorí a kọ́ nínú òtítọ́ pé nípasẹ̀ rẹ̀ lè a dá ohun gbogbo. Ó túmọ̀ sí pé àwọn ohun tí a dá yẹn wọn kì í ṣe ìpìlẹ̀. Ohun tí ó dá wọn ní ìpìlẹ̀ ohun gbogbo. Ẹ má gbàgbé pé Ọlọ́run ẹlẹ́dàá, gbogbo wa mọ̀ dáadáa wípé Ọlọ́run tó dá ọ̀run ayé tó dá ohun gbogbo ni. Nínú ìwé Àìsáyà yẹn ó ní èmi ni mo dá ire, mo dá ibi, mo dá òkùnkùn, mo dá ìmọ́lẹ̀. Òun ló dá ikú, ló dá ìyè, òun ló dá ọ̀run, ló dá ayé. Ọlọ́run yẹn ló dá ohun gbogbo, òun ní ìpìlẹ̀. Kò sí ìpìlẹ̀ mìíràn mọ́ tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá. Abájọ Bíbélì ní ègbé Ní fún gbogbo ọlọ́run tí kì í bá ṣe Ọlọ́run ẹlẹ́dàá. Ọlọ́run ẹlẹ́dàá nìkan ni ògo àti ọlá ńlá wà fún. Àbájọ tó fi jẹ́ pé Ọlọ́run náà lórí ojútùú sí ìṣòro ẹ̀dá, Ọlọ́run náà lórí ọ̀nà àbáyọ fún ìṣòro ènìyàn gbogbo, nítorí òun ni ìpìlẹ̀ ohun gbogbo. Òrìṣà kì í ṣe ìpìlẹ̀. Ẹ má gbàgbé pé mo pe àkókò ẹ̀rí ní àkókò ìrere. Mo sì sọ ní ọ̀sẹ̀ tó lọ pé ìrere ò wá parun, ìrere wá gbàlà, ìrere wá ṣe àṣepé. Sọ ẹ má sọ pé ó ṣe ń sọ̀rọ̀ bá òrìṣà, ó ṣe ń sọ̀rọ̀ bá oṣó àjẹ́ bá èmèrè. Àwọn wọ̀nyí ni ọ̀nà tí ẹ̀dá ènìyàn ti yà sí. Àwọn wọ̀nyí ni ọ̀nà tí èṣù ti mú ẹ̀dá rìn lọ láti gbàgbé orísun àti ìpìlẹ̀ wọn. Àwọn wọ̀nyí ni ọ̀nà tí èṣù ń lò láti dí òtítọ́ lọ́wọ́, láti bo òdodo mọ́lẹ̀, láti dènà ìfarahàn agbára Ọlọ́run. Òun náà lẹ́dẹ̀ ṣe rí lénìí pé títí dìsí àwọn kan sì ń bọ òrìṣà, wọ́n rò pé Ọlọ́run ni. Àwọn kan sì ń ṣe wétegbò nìkan, wọ́n gbẹ́kẹ̀lé, wọ́n gbà á gbọ́ ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Wọ́n tẹ̀lé, wọ́n gbà á gbọ́, wọ́n fẹ́ rí bí ipò gan ló ní agbára. Bẹ́ẹ̀ ló sọ àjẹ́ èmèrè ológun adáhunṣe ohun púpọ̀ tí wọ́n lè jẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti yà sí ọ̀nà bẹ́ẹ̀ nítorí wọn kò mọ ìyàtọ̀. Ní ibi tí mo ti wá, àìsìn mẹ́ta yẹn náà ló farahàn jù: ìbọ̀rìṣà, ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn Kírísítíẹ́nì. Mo sọ ṣáájú fún yín pé a rán èmi sí gbogbo ayé ni. A rán mi sí Kìrìsìtẹ́nì nìkan, èmi pẹ̀lú kì í ṣe Kírísítíẹ́nì gan ní ìpìlẹ̀. Àánú tó wá mi rí, òun náà ni ìhìnrere Jésù Kristi. So ohun tí mò ń sọ ni pé a rán mi sí gbogbo ayé. I am sent to the whole world. Ọlọ́run rán mi sí gbogbo ẹ̀dá ènìyàn, gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá lọ́lọ́run rán mi sí. Ìpìlẹ̀, tí ìpìlẹ̀ kò bá ti jẹ́ òtítọ́, tí ìpìlẹ̀ kò bá ti jẹ́ Ọlọ́run, tí ìpìlẹ̀ kò bá ti jẹ́ òdodo, tí ìpìlẹ̀ kò bá ti jẹ́ agbára òdodo Jésù Kristi, ẹ jọ̀ọ́, ó léwu púpọ̀, ó léwu púpọ̀, nítorí ìparun ni ó gbẹ̀yìn rẹ̀. Mò ń bá yín sọ̀rọ̀ nípa ìpìlẹ̀. Ẹ jẹ́ kí a ka Bíbélì síwájú. Mo fẹ́ kí a ka ìwé Lamentation 4 verse 11. Ẹkún Jeremáyà orí 4 ẹsẹ̀ 11 tí ó kà báyìí pé, mo fẹ́ kí a ṣí i, mo fẹ́ kí a yẹ̀ wò kájọ kà á. Orí 4 ẹsẹ̀ 11. Ó dùn mí pé mi ò lè gbóhùn yín bá ní bóyá kẹ́ ẹ kà á fún mi, ṣùgbọ́n màá kà á níbí. 4:11. Mo fẹ́ kà á láti bí. Ó ní Olúwa ti ṣe àṣepé ìrunú rẹ̀, ó ti da ìbínú gbígbóná rẹ̀ jáde, ó ti da iná sí Síónì, tí ó sì ti jó ìpìlẹ̀ rẹ̀ run. Olúwa ti ṣe àṣepé ìrunú rẹ̀, ó ti da ìbínú gbígbóná rẹ̀ jáde, ó ti da iná ní Síónì, tí ó sì jó ìpìlẹ̀ rẹ̀ run. Ẹ jẹ́ kí n ka English version. The Lord hath accomplished his fury. He hath poured out his fierce anger and hath kindled the fire in Zion, and it hath devoured the foundations thereof. Wọ́n sọ pé òrìṣà ló bínú ń bẹ̀ yẹn. Wọ́n ń sọ pé Ọlọ́run, Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run tó dá ọ̀run ayé, Ọlọ́run tó ní gbogbo agbára lórí ẹ̀dá gbogbo, lórí òrìṣà tẹ̀yin ń bọ tẹ̀ ń sìn, lórí ewé àtegbò, lórí oṣó àjẹ́ èmèrè lẹ́bọlóògùn adáhunṣe, lórí ìjọba, lórí alágbára, lórí olóṣèlú, lórí wòlíì, lórí pásítọ̀, lórí àwọn àlùfáà. Kí ló sì fà á? Ẹ̀yin ènìyàn nínú ayé, ẹ má jẹ́ ká gbàgbé ìpìlẹ̀ rárá rárá, nítorí ó ṣe kókó gan. Odò tó bá ti gbàgbé orísun ẹ̀ máa ń gbẹ ni, kò sì sún orísun tí ìwọ ní ju Ọlọ́run tó dá ọ lọ. Ọlọ́run tó dá ọ dẹ̀ kì í ṣe òrìṣà. Ọlọ́run tó dá ọ kì í ṣe wé àtegbò, kì í ṣoṣó, kì í ṣàjẹ́. Ọlọ́run tó dá ọ kì í ṣòfin, kì í ṣèjọba, kì í ṣolówó. Ọlọ́run tó dá ọ kì í ṣe ẹnikẹ́ni tó fi ṣe alágbára yẹn. Ẹni tó dá ọ, òun ló dá ọ̀run ayé, òun lọ̀rọ̀ tó wà láti àtètèkọ́ṣe, òun lọ̀rọ̀ náà tí ó sì ṣe ìdájọ́ ohun gbogbo. Òun ló dá ìbínú rẹ̀. Ẹ bá wo ìwé Genesis orí ìkẹta yẹn, Bíbélì wí pé Ọlọ́run fúnra ara rẹ̀ tó súre fún wọn ní Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n, Genesis chapter 1 verse 28. He was the one that blessed them. He was the one that later cursed them because of their sin. Ṣẹ́rí tí nǹkan kan bá ṣe mí ní ayé mi, èmi ò kì í ronú oṣó àjẹ́ o, kí n ronú pé ìbá àjẹ́ babaláwo ni ẹni tó wù kó jẹ́. Èmi máa ń padà lọ sí ìpìlẹ̀ ni pé tí mi ò bá ṣẹ̀, tí ò bá jẹ́ pé a rí ẹ̀bi kan, ẹgbẹ́ ń bí gbo, kí èṣù kankan, àwọn kọ́ ni wọ́n dá mi, ayé kankan kọ́ ló dá mi. Èmi máa ń padà, ó lè já wọn náà tí Ọlọ́run bá bínú. Bíbélì sọ nínú ìwé First John chapter 3 yẹn, ó ní ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Yes, nítorí ẹ̀ṣẹ̀ sọ ọ́ di tèṣù, bọ́ èṣù kọ́ ló dá ọ, ṣùgbọ́n nítorí ẹ̀ṣẹ̀ rẹ, ojú Ọlọ́run kò rí ẹ̀ṣẹ̀, Ọlọ́run á gbójú kúrò, á wá fi àyè lẹ̀ fún ọ̀tá láti bá ọ wí. Ìyẹn ò sọ pé ọ̀tá ló ní agbára lórí rẹ, Ọlọ́run fúnra rẹ̀ ló fi ọ́ fún wọn. Ẹ̀dẹ̀ máa ẹlòmíà ní a Ọlọ́run ṣe wá le tó yẹn, ọ̀rọ̀ ní Ọlọ́run. Ọlọ́run kì í ṣènìyàn. Tí èèyàn bá ti kùnà ọ̀rọ̀ yìí, ìdàkejì ẹ̀ máa dé tí í ṣe ìdájọ́. Ìdí nìyẹn tí ìrere Jésù fi ní agbára, tí ìrere Jésù Kristi fi wá ṣe àṣepé. So Ọlọ́run fúnra rẹ̀, níbi tí mo kà fún nínú ẹkún Jeremáyà orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànlá yẹn, òun fúnra ẹ̀ ló da ìbínú ìrúnú ẹ̀, òun ló dá sórí ẹ̀dá ènìyàn. Ó sì jó orun dé ìpìlẹ̀, ó jó ìpìlẹ̀ rẹ̀ run. Ẹ wo ẹ̀dá ènìyàn. Tí mo bá ka Bíbélì, tí mo bá rí oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ènìyàn àti ìpinnu ẹ̀ fún ẹ̀dá láyé, ó máa ń dùn mí pé kí ló dé tá a sọnù. Àwa ló dá ní iṣẹ́ ọjọ́ ìkẹfà, ó wá fi wá jọba lórí iṣẹ́ rẹ̀. Ó súre fún wa, ó ní ẹ máa bí sí ẹ rẹ̀ sí, ẹ gbilẹ̀ kẹ́ ẹ ṣe ìkáwọ́, ẹ jọba lórí gbogbo tí mo dá. Ẹ wò dé ayé lónìí, ohun tí ó dá ló wá ń jọba lórí wa. Ọmọ mi wá bá mi lọlúdé láti London. Mo wá ń wò ó, mo ní ọmọ mi ó ru o. Ó ní àwọn gbàwé ọlọ́jọ́ gbọrọ. Mo ní ẹ̀yẹn kọ́ ríru yìí ara ń fún mi. Mo bá tètè ya bẹ̀rẹ̀ àdúrà. Bí mo ṣe gbàdúrà tán, mo pray fún tó tó padà sí London ẹ̀. Mo bá rí àwọn àmọ̀tẹ́kùn, àwọn kìnìún, àwọn ẹranko búburú náà yí ká. Mo lábàjọ ọmọ tèmi lẹ́ mú ẹ jẹ́. Èmi kì í lọ bá ayé nítorí mo mọ̀ pé àwọn kọ́ ni ìpìlẹ̀. Èmi kì í lọ bá èṣù nítorí mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni òun kọ́ ni Ọlọ́run. Èmi kì í lọ bá òrìṣà nítorí mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni òun kọ́ ni Ọlọ́run. Bàtí mo ké pe Ọlọ́run, mo bá rí, mo ní Ọlọ́run kí ni kí n ṣe? Ó ní kí n bá gbàdúrà. Mo gbà á, mo jẹ́ kí ó yí padà kó tó padà lọ sí iléèwé rẹ̀, kó tó padà lọ. Ìpìlẹ̀ ohun gbogbo, ibẹ̀ ni agbára wà. Ìpìlẹ̀ ohun gbogbo, ibẹ̀ ni òtítọ́ wà. Ibẹ̀ ni ogún ayérayé, ìlérí wà. Ibẹ̀ ni ìmúkúrò ẹ̀ṣẹ̀, ibẹ̀ ni àṣepé ohun gbogbo wà. Ìwé Lamentation, ẹkún Jeremiah tí mo kà yẹn, ẹ jẹ́ ká wá rò padà sẹ́yìn ní ìwé Genesis orí ìkẹta yẹn fúnra ara Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré kà á. Ohun tó súre fún wọn ní Genesis chapter 1 náà ló gégùn fún wọn. Àwa wí oníṣòro ọlọ́mbó lórìṣà. Ó ní ìṣòro, ó wá lọ ń bá oṣó, ó lọ ń bá àjẹ́. Èèyàn kan wá bá mi, ó ní wọ́n ní kó ń rayọ̀ fún ìyá. Mo ní kí ni wọ́n ló dé?
Ó ní wọ́n ní ìyá òun ní bínú so. Mo ní ẹ̀ẹ́, wọ́n fẹ́ fi yọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ìyá rẹ bá ń bínú sí ọ, kí ni ìwọ ṣe? Mo ní tèmi mọ̀ ni pé ká ní ìwọ bá mọ ohun tó ṣe gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, gẹ́gẹ́ bí a ti gbọ́dọ̀ máa ṣe òtítọ́. Ìwọ lọ bá wọn pé mọ́mì, mo mọ̀ pé mo ṣẹ̀yìn, ẹ má bínú sí mi, ẹ dáríjì mí. Ó tán. Ṣùgbọ́n pé mo fẹ́ lọ bàyá àjẹ́ kí n ra ayọ̀ kan lọ gẹ́gẹ́ bí òdodo ti wí, lọ ṣàtúnṣe. Lẹ́yìn yẹn fìyókù lẹ̀ fọ́lọ́run. Ṣàtúnṣe ni lẹ́yìn yẹn fìyókù lẹ̀ fún Ọlọ́run. Àjẹ́ ìgbẹ́bẹ́. Nígbà tí àwọn òkùnkùn bí wọ́n bí ọmọ nínú tó bá ṣe wọ́n lóore, níjọ́ tí wọ́n bá sọ fún ní ìpàdé pé ọmọ ẹ lókùtà fẹ́ fìyà jẹ, ìbá àjẹ́ mọ́tò ló rà fún wa ní tolóore lẹ́gbẹ̀ẹ́ kan tó bá ti dénú àjọ wọn. Wọn wá iṣẹ́ ibi tán fẹ́ ṣe yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe ni, nítorí ìránṣẹ́ ni wọ́n rán wọn ni. Ohun tí mò ń sọ rèé: àìlèṣẹ́gun ayé, àìlèṣẹ́gun èṣù, àìlèṣẹ́gun àìsàn, àìlèṣẹ́gun ikú, àìlèṣẹ́gun ẹ̀ṣẹ̀ nínú ara, àìlèṣẹ́gun ìfòòró àti ìdààmú tá a ní kò ju wípé a ti tàpá sí orísun lọ, a ti tàpá sí ìpìlẹ̀ wa, a ti tàpá sí òdodo. Òdodo lèmi àti ẹ kọsẹ̀ lára ẹ̀, òdodo lèmi àti ẹ kọ̀ sílẹ̀, òdodo lèmi àti ẹ ò mọ̀ mọ́. Èèyàn bá wà nílùú òyìnbó, ọmọ mi kékeré kan, mo sáré pé nǹkan kan ń jáde lára ẹ̀, ó ṣà ń ṣe, a sì lọ sí, a lọ rí GP, a lọ rí dókítà, wọ́n kọ gbá, wọ́n kọ àwo, kò máa lọ. Ìgbà tó yá náà bá náà refer wá sí specialist, wọ́n fún wa bí oṣù kan, àtúgbọ́ ọmọ lọ nìyẹn ni kò sí nǹkan lè ṣe sí, because they are not the foundation, they are not the source of anything. They only have that knowledge, that wisdom, but wọn kì í ṣe Ọlọ́run. Ibi mo ti wá ń gbọ́ ọmọ káàtì ìyá mo kàn, ẹ̀mí mo bá ní pé kí ló ṣe é, ó ṣe gbàdúrà. Wọ́n ní gbogbo kí ni ẹ máa máa jáde, á wá bò kò dẹ̀ ní wọlé mọ́. Wọ́n fẹ́ dì fọ́ ọmọ ọmọ mímí lọ́wọ́. N bá bọ́ sí yàrá, n bá bẹ̀rẹ̀ àdúrà. Nígbà tí mo gbàdúrà tó débì kan, ewúrẹ́ dúdú lásán ni mo rí ló bá jáde. Ó tán, ìkòkòrò tó jáde lára ẹ̀ yẹn ń wọlé padà fúnra rẹ̀, wọ́n gbẹ dànù. Ìpìlẹ̀ rẹ ni kó lọ bá. Ẹ̀yin ò mọ̀ ní tẹ́yìn àwọn tó ń bọ òrìṣà tán bá lọ bọ òrìṣà, òrìṣà náà mọ́ lọ bẹ́ẹ̀ tó jù lọ ni. Ẹ mọ orúkọ tí wọ́n ń pe Jésù nínú òrìṣà, olórúkọ tí wọ́n ń pe tí wọ́n ń pe Jésù nínú òrìṣà, olórúkọ tí wọ́n ń pe Jésù nínú ẹ̀sìn Mùsùlùmí, àwọn pè ní Ànábì Ìsá, Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Ní kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Èmi wá jẹ́rìí òtítọ́ ni, ní tí mo mọ̀ ni mò ń sọ. Ànábì Muhammadu ó tún gbé ògo, ó tún fi ọlá fún Jésù Ànábì Ìsá. Ó nítorí òun nìkan ni òjíṣẹ́ tó fi erùpẹ̀ mọ ohun alààyè tó sì sọ di alààyè. Nínú ayé náà lórúkọ tí wọ́n ń pè é. Ìpìlẹ̀ ló ti sọnù. Tí èmi àti ẹ bá lè padà sí ìpìlẹ̀, ogun ayé wa ṣẹ́. Ẹ jẹ́ kí n ka Bíbélì kàkà léra díẹ̀ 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 sí kí a lè ṣe kí a torí àkókò kò sí. Ìpìlẹ̀. Ẹ jẹ́ ká wo ìwé Tímótì orí 1 ẹsẹ̀ 3 sí 16. Pẹ̀lúpẹ̀lú àtúnṣáré wo àwọn ibi díẹ̀. Ẹ jẹ́ kí n ka Bíbélì orí First Timothy chapter 3 verse 16. First Timothy chapter 3 verse 16. Àkókò agbára, ẹ má gbàgbé. O ò ní gbọ́ ẹ̀rí náà kí agbára má balẹ̀ ọ torí níta arìn mi nìyẹn anyway. Àkókò agbára. Ọlọ́run mú àkókò yìí wá láti ṣe àṣepé èmi àtiwọ́ ká lè jogún agbára Ọlọ́run gangan gan, kí Ọlọ́run gangan gan lè máa gbénú wa. Pé tí òfin kò lè ṣe, tí òrìṣà ò lè ṣe, tí oṣó àjẹ́ èmèrè tí wọn ò lè ṣe, tí ìjọba ọba ayé, tí olówó ọlọ́lá olóṣèlú ò lè ṣe, Ọlọ́run nínú rẹ kó lè ṣe é. Nígbà tí mo ṣe aláìmọ̀ Ọlọ́run púpọ̀ la là kọjá, ṣùgbọ́n nígbà tí mo mọ Ọlọ́run mo wá rí ìyàtọ̀. Àkókò agbára. Àkókò ní tí Ọlọ́run ṣetán láti sọ ìwọ di alágbára. Àkókò ní tí Ọlọ́run ṣetán láti fi òtítọ́ hàn fún ọ kó o lè ṣẹ́gun ayé. Ọjọ́ tó òtítọ́ bá ti ń gbénú ẹ, èso ẹ̀ṣẹ̀ máa kú. The seed of sin will die naturally. Kòkòkò ní gbomi kó gbẹ̀yìn. Ọjọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti wọnú ẹ tó ráyè nínú ikùn ẹyẹ, èṣù á jáde, òkùnkùn á jáde, àìsàn ó gbẹ dànù. Ṣùgbọ́n nítorí ẹ kò mọ̀, nítorí a kò mọ̀, olúkúlùkù ń tẹ̀lé ọ̀nà rẹ̀. Wọ́n rò pé wọ́n ti pa bẹ́ẹ̀ ṣẹ́gun, Ṣùgbọ́n kò sí ìṣẹ́gun níbẹ̀. Mo fẹ́ ka ìwé Tímótíù yẹn orí ìkíní. Timothy, I mean chapter 3 from verse 16. Chapter 3 from verse 16. I want to read it quickly. Láti ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún sí ìkẹrìndínlógún, ó ní, ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ ìkẹrìnlá. Ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí ọ, mo sì ń retí àti tọ̀ ọ́ wá nítò ní lọ́ọ́lọ́. Ṣùgbọ́n bí mo bá pẹ́, kí ìwọ kí ó lè mọ̀ bí ó ti yẹ fún àwọn ènìyàn láti máa hu ìwà nínú ilé Ọlọ́run tí í ṣe ìjọ Ọlọ́run alààyè, ọ̀wọ́n àti ìpìlẹ̀ òtítọ́. Ọ̀wọ́n àti ìpìlẹ̀ òtítọ́. Wọ́n ń sọ nípa ìjọ. Ẹmọ tó ń pè níjọ, ẹmọ tí wọ́n ń pè ní ìjọ. Ọlọ́run kíyèsí pé ìpìlẹ̀ ìjọ gbọ́dọ̀ jẹ́ ọ̀wọ́n àti òtítọ́. Ẹ lè ní ṣe bí ìjọ onígbàgbọ́ náà ń sọ. Inú ilé tó wà yẹn, ọkọ àti aya àtọmọ ìjọ niyín lórúkọ Olúwa. Níbi tí ènìyàn méjì tàbí mẹ́ta bá ti wà, níbi tí ènìyàn méjì tàbí mẹ́ta bá ti wà, ìjọ ni wọ́n tẹ́ ẹ bá wà lórúkọ Olúwa. Ó gbọ́dọ̀ jẹ́ ọ̀wọ́n òtítọ́. Let me read it again. Ṣùgbọ́n bí mo bá pẹ́, kí wọn kí ó lè mọ̀ bí a ti hu ìwà, kí wọn kí ó lè mọ̀ bí ó ti yẹ fún àwọn ènìyàn láti máa wà nínú ilé Ọlọ́run tí í ṣe ìjọ Ọlọ́run alààyè, ọ̀wọ́n àti ìpìlẹ̀ òtítọ́. Ẹ jẹ́ kí n tún kà á torí àkókò ń lọ. Ẹ jẹ́ kí n tún ka ibòmíràn ká lè ṣe kíákíá kíákíá. Mo fẹ́ ka Psalm 104 verse 5. Psalm 104 verse 5. Gbogbo àwọn wọ̀nyí náà ń gba àkókò. Psalm 104 verse 5. Àkókò agbára. Ẹ lè ní sọ ṣeéṣe láti wá nírú agbára. Èmi mo jogún agbára lẹ́yìn tí mo kúrò nínú ayé, tí mo padà lẹ́yìn òrìṣà, tí mi ò ṣe ẹ̀sìn tí wọ́n bí mi sí, ẹ̀sìn mùsùlùmí, tí Jésù wá mi rí, ó gbà mí là ní, ó farahàn fún mi. Bí mo ṣe mọ Jésù báyìí, mo jogún agbára òtítọ́, agbára Jésù Kristi. Mo fẹ́ ka Psalm 104 verse 5 yẹn. Àkókò agbára. Agbára lèmi àti yín ò ní tá a wà nínú ìgbèkùn. Agbára lèmi àti yín ò ní Jésù táyé ń jẹ wá níyà. Tí agbára bá dé. Verse 5 yẹn, ó ní ẹni tí ó fi ayé sọlẹ̀ lórí ìpìlẹ̀ rẹ̀, tí kò lè sípò padà láéláé. Ìwọ fi ibú omi bò ó mọ́lẹ̀ bí aṣọ, àwọn omi dúró lórí òkè ńlá. Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run tó ní gbogbo ayé, Ọlọ́run tó ní gbogbo agbára ni wọ́n ń sọ yẹn. Ọlọ́run ló fi ayé sọ. Ọjọ́ kan mò ń sọ̀rọ̀ ní àwùjọ kan ní Nàìjíríà. Lẹ́nìkan bá dà ìdè lónìí, òun gbèdì fáyé, wọ́n ń sọ̀rọ̀. Mo ní ẹ jọ̀ọ́ sá o, ẹ jókòó padà o. À ń sọ̀rọ̀ Ọlọ́run tó dá ọ̀run àtayé. Látètè kọ́ ṣe gan ọ̀run ló kọ́kọ́ dá kó tó dáyé. Ẹ̀yin lẹ̀ ń gbèdì fáyé, ẹ jókòó padà o. Ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ẹ jókòó padà. Ọlọ́run ni kẹ́ ẹ gbóṣùbà fún, kẹ́ ẹ gbèdì fún. Àkókò agbára. Nítorí tí ẹ̀rí Ọlọ́run bá ti yẹ̀ lẹ́nu wọ, nítorí tí ẹ̀rí Ọlọ́run bá ti yẹ̀ lé ahọ́n rẹ, lé ayé rẹ, ẹ ti di erùpẹ̀ pátápátá. Mo rántí inú ìgbà tí Ádámù àti Éfà ṣẹ̀ nínú ìwé nínú ọgbà Édẹ́nì. Ọlọ́run súre fún wọn, ó mí sí wọn, wọ́n di alààyè. Nígbà tí wọ́n ṣẹ̀ tán, Bíbélì wípé Ọlọ́run gégùn fún wọn. Ibẹ̀ lèdè ti wá wípé wò ó, nítorí pé ó dẹ̀ wá ṣe èyí, ẹ jẹ́ kí n sáré kà ó ní erùpẹ̀ ní ìwọ, ó padà di erùpẹ̀. Obìnrin kan ló kà ní ìlú kan ní ọdún kan. Wọ́n fẹ́ máa sọ lóko ní ẹ má sọ òun lóko, ẹ jẹ́ kó ń sọ tẹnu. Òun pa lágbájá jẹ, òun pa tàmọ̀dò jẹ. Ó lẹ́jọ́ àwọn kọ́. Ó ní Ọlọ́run náà ló ní káwọn kí ló rí, kí ló fẹ́ sọ. Ó ní bẹ́ẹ̀ ni. Ó níṣẹ́ mọ̀ pé ńgbà tí Ọlọ́run gégùn fún ejò tán nínú Bíbélì, ó ní erùpẹ̀lẹ̀ ni wọ́n máa jẹ.
Ó ló sọ fún ejò pé erùpẹ̀, erùpẹ̀ lẹ̀ láti òní lọ o, nítorí tó o ti ṣe yìí, erùpẹ̀ ló máa jẹ. Ó ní ìdí nìyẹn. Èèyàn lásán erùpẹ̀ ni. Oṣó àjẹ́ emèrè wọ́n lè jẹ́ ọ́ nítorí o ò ní ìyè nínú. O ti tàpá sí òdodo, o tàpá sí orísun, o tàpá sí ìpìlẹ̀ rẹ, o tàpá sí òtítọ́. Ìyẹn ló ń fún ayé lágbára lórí ẹni. O ò ní sin Ọlọ́run, o ò ní jẹ́rìí òtítọ́, o ò ní wà nínú òtítọ́. Wọ́n dìde, ṣùgbọ́n wọ́n ó ṣubú, a ó dá wọn lẹ́jọ́, Ọlọ́run ó bá wọn wí nítorí tiẹ̀, nítorí pé wọ́n jẹ́rìí òtítọ́. Ẹ jẹ́ kí n sáré kà á. Mo fẹ́ ka Genesis orí 3 láti ẹsẹ̀ 9. Olúwa sì kọ sí Ádámù, ó sì wí fún un pé, níbo ni ìwọ wà? Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí tí mo wà ní ìhòòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta ni ó wí fún ọ pé ìwọ wà ní ìhòòhò? Ó ti ní adviser míì ni, ó ti lọ́jọ̀gbọ́n míì tó ń fọ̀rọ̀ ọ lọ, kì í sọ Ọlọ́run mọ́ o. Ìwọ á jẹ nínú igi nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ. Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ni ó fún mi nínú èso igi náà, èmi sì jẹ. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ló tàn mí, mo sì jẹ. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí ìwọ ti ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́. Inú rẹ ni ìwọ ó fi máa wọ́, erùpẹ̀lẹ̀ ni ìwọ ó máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàrin ìwọ àti ọmọbìnrin náà, àti sáàrin irú ọmọ rẹ̀ àti irú ọmọ rẹ̀. Òun ó fọ́ ọ lé orí, ìwọ ó sì pa á ní gìgísẹ̀. Fún obìnrin náà lè wí pé, èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. Ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ, lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, òun ni yóò sì máa ṣe olórí rẹ. Ẹsẹ̀ 17 ni ó sì wí fún Ádámù pé, nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bú nítorí rẹ, ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ, ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ẹ̀gún òun èṣùṣù ni yóò máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Ní ogún rẹ ni ìwọ ó máa jẹun títí ìwọ ó fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ láti mú ọ wá, erùpẹ̀ sì ni ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀. Bí ìwọ ò bá mọ èyí, èṣù mọ̀ ọ́n. Èṣù ò mọ òdodo ṣẹ ni ó mọ òdodo. Lọ́jọ́ tó gbé Jésù lọ sórí òkè nínú ìwé Lúùkù orí 4 yẹn, ó sì ń bá a sọ ọ̀rọ̀ Ọlọ́run pé bẹ́ẹ̀ sílẹ̀ àti kọ́ nípa tiẹ̀ pé ó fẹsẹ̀, ó ti pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀, wọ́n gbé ọ sókè lé ọwọ́ ọ̀tún wọn, ìwọ kì yóò fi ẹsẹ̀ rẹ gún òkúta ẹ̀yìn. Ó mọ òdodo, kò ní í mú ṣẹ ni. Ìtò burú tí ẹ fi lè ṣẹ́gun ọ̀tá yín ni pé àwọn mọ̀ èṣù bàbá wọn a máa kọ́ wọn nínú òkùnkùn wọn àṣírí ìjìnlẹ̀ tí wọ́n fi lè lágbára lórí ìṣẹ̀dá àti ayé. Ó lẹ́sẹ̀ rí ibi tó pọ̀ ní ayé nítorí ìfẹ́ ẹ̀ṣẹ̀ àti àìmọ̀ Ọlọ́run àti ìwà ènìyàn, òun ló gba ayé pátápátá. Èyí tí àbá dẹ̀ fi wá padà lọ bá Ọlọ́run, èṣù ni wọ́n lọ ń bá o, oṣù àtàjẹ́ ni wọ́n lọ ń bá o, olórìṣà olóògùn náà lọ ń bá. Ní níran tá a wà yìí, ní generation tá a wà yìí, olóògùn náà tún lọ ń bá. Àkókò ìrere, àkókò tí èmi àti ẹ ti gbọ́dọ̀ ronú ká padà sí ìpìlẹ̀, kémi àti ẹ lọ wo bí tá a ti kọsẹ̀, ká wo bí tá a ti ṣiṣẹ́, ká wá lọ bí Ọlọ́run oní Ọlọ́run olótìtọ́, Ọlọ́run aláàánú kó lè ṣẹ́gun fún wa. Ẹ jẹ́ kí n tún ka Bíbélì díẹ̀ síwájú fún wa. Mo fẹ́ ka ìwé Sáàmù orí 18 ẹsẹ̀ 7. Ìwé Psalm 18 verse 7. I quickly want to read Psalm 18 verse 7. Bear with me, please. Ẹ ní sùúrù fún mi. Ó kà báyìí pé ẹ jẹ́ kí n kọ́kọ́ ka, ẹ jẹ́ kí n ka verse 7 yẹn kí n wá lọ kà á. Verse 7.
Nígbà náà ni ilẹ̀ mì, ó sì wárìrì, ìpìlẹ̀ òkè pẹ̀lú ṣídìí, ó sì mì nítorí tí ó bínú. Mo fẹ́ kà á lẹ́ẹ̀kan sí. Nígbà náà ni ilẹ̀ mì, ó sì wárìrì, ìpìlẹ̀ òkè pẹ̀lú ṣídìí, ó sì mì nítorí tí ó bínú. Verse 8 ní èéfín tí imú rẹ̀ jáde àti iná láti ẹnu rẹ̀ wá ń jóni run, ẹ̀yìn ń gbiná nípasẹ̀ rẹ̀. Ọlọ́run nìyẹn o. Ó tẹrí ọ̀run ba pẹ̀lú, ó sì sọ̀kalẹ̀ wá, òkùnkùn sì ń bẹ lé abẹ́ ẹsẹ̀ rẹ̀. Verse 9 nìyẹn. Ó sì gun orí kérúbù, ó sì fò nítòótọ́, ó ń rà lórí ìyẹ́ apá afẹ́fẹ́. Ọlọ́run nìyẹn o. Ọlọ́run tó dá ọ̀run òun ayé. Ìpìlẹ̀ ni tí Ọlọ́run bá ń bínú, tínú Ọlọ́run ò bá dùn, tí Ọlọ́run bá ń bínú, kò sí agbára, kò sí ẹ̀dá tó lè dí lọ́wọ́, kò sí ohunkóhun tó lè dúró níwájú ìbínú rẹ̀. Kì í ṣe agbára ayé. Ọlọ́run lèmi àti ẹ ṣẹ̀ sí. Ọlọ́run yìí lèmi àti ẹ lè lọ bá. Ẹ jẹ́ kí n ka ìwé Sáàmù orí 11 yẹn, Psalm 11 verse 3. Ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ilé olódodo yóò ṣe? Ìpìlẹ̀ wa ti bàjẹ́. Ẹni tó dá èmi àti wọ, tó súre fún wa, òun náà ló tún padà gégùn ní Genesis chapter 3 yẹn, nítorí a kọ ìlànà ẹ̀ sílẹ̀, nítorí a ṣẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹni tí ìpìlẹ̀ ẹ̀ bá jẹ́ èṣù, ẹni tí ìpìlẹ̀ ẹ̀ bá jẹ́ ayé, ẹni tí ìpìlẹ̀ rẹ̀ tó bá jẹ́ òkùnkùn, ìparun dé kánkán. Ẹ jẹ́ kí n kàwé Jóòbù orí 4 ẹsẹ̀ 19. Ìwé Jóòbù orí 4 ẹsẹ̀ 19. Mo fẹ́ kà kíákíá, mi ò fẹ́, mo fẹ́ ka ìwé díẹ̀ ká sọ̀rọ̀. Tá a bá lé àkókò, ká gbàdúrà. Job 4 verse 19. Job 4 verse 19. Orí 4 ẹsẹ̀ 19 tí ó kà bá wí pé ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 16. Ẹni kíkú lè jẹ́ olódodo níwájú Ọlọ́run, ènìyàn á lè mọ̀ ju ẹlẹ́dàá rẹ̀ bí? Ẹsẹ̀ 18 ní kíyèsí, òun kò gbẹ́kẹ̀lé àwọn ìránṣẹ́ rẹ̀, nínú àwọn áńgẹ́lì rẹ̀ ni ó sì rí ẹ̀ṣẹ̀. Ẹsẹ̀ 19 ní à ń bọ̀ torí àwọn tí ń gbé inú ilé amọ̀, ẹni tí ìpìlẹ̀ wọn já sí erùpẹ̀ tí yóò di rírun, tí yóò di rírun kòkòrò. Let me read the English version of it. Shall mortal man be more just than God? Shall a man be more pure than his maker? Behold, he puts no trust in his servants, and his angels he charged with folly. How much less in them that dwell in houses of clay, whose foundation is in the dust, which are crushed before the moth. Àwọn tí ìpìlẹ̀ wọn jẹ́ erùpẹ̀ tí a ó jẹrun níwájú kòkòrò. Ìpìlẹ̀, mo fẹ́ kó o ronú jinlẹ̀, mo fẹ́ kí ẹ kíyèsí. Mo fẹ́ ka chapter 22, the same Job. Job kan náà, chapter 22 verse 16. Chapter 22 verse 16. Chapter 22. Ìwé Job. Bear with me, please. Yeah, 22 verse 16. I want to read it now. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 15, from verse 15. Ìwọ fẹ́ rin ipa ọ̀nà ìgbàanì tí àwọn ènìyàn búburú ti rìn.
Tí a ké lulẹ̀ kúrò nínú ayé láìpẹ́ ọjọ́ wọn, ìpìlẹ̀ wọn ti dé bí odò ṣíṣàn. Let me read English version of it. As thou mark the old way which wicked men have trodden, which were cut down out of time, whose foundation was overflowed with a flood, which said unto God, "Depart from us," and what can the Almighty do for them? Ìwọ fẹ́ rìn nípa ọ̀nà ìgbàanì tí àwọn ènìyàn búburú ti rìn, tí a ké lulẹ̀ kúrò nínú ayé láìpẹ́ ọjọ́ wọn, ìpìlẹ̀ wọn ti dé bí odò ṣíṣàn. Àwọn ẹni tí ó wí fún Ọlọ́run pé, "Lọ kúrò lọ́dọ̀ wa," kí ni Olódùmarè yóò ṣe fún wọn? Síbẹ̀, ó mà ga o, kò sí àkókò púpọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kíyèsí lónìí pé kò sí ohunkóhun tó wà ní ìpìlẹ̀ ju Ọlọ́run. Kò sí ẹni tó dá ayé àti ọ̀run ju Ọlọ́run lọ. Kò sí ẹni tó ní agbára lórí ìṣẹ̀dá àti gbogbo ènìyàn ju Ọlọ́run lọ. Tí Ọlọ́run bá ń bínú, kò sẹ́ni tó lè gbà ọ́ lọ́wọ́ ìbínú rẹ̀. Tí Ọlọ́run tó bá ń bínú, tí Ọlọ́run bá dìde láti ṣe ìdájọ́ rẹ̀, kò sí ẹni tó lè gbà ọ́. Kò sí ọ̀nà mìíràn, kò sí agbára mìíràn, kò sí ìlànà mìíràn tó lè gbà ọ́ lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ tàbí ẹ̀bi ẹ̀ṣẹ̀ bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi, ẹni tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi rúbọ. Ọlọ́run fúnra ẹ̀ tó bínú yẹn, òun náà ló wá ṣe ohun ẹbọ, ohun ètùtù. Ó fi Jésù ṣe ohun ẹbọ láti mú ẹ̀ṣẹ̀ náà kúrò. Ìpìlẹ̀, ìpìlẹ̀, ìpìlẹ̀. Mo fẹ́ ká kíyèsí lónìí pé ohun púpọ̀ lè wà lóòótọ́ nínú ayé, agbára púpọ̀ lè wà lóòótọ́, ṣùgbọ́n wọn kì í ṣe ìpìlẹ̀. Ìpìlẹ̀ ohun gbogbo ni Ọlọ́run. Ìpìlẹ̀ ohun gbogbo, òun ló dá ayé, ló dá ọ̀run, òun ló dá àwọn tẹ́ ń pè lóríṣà, òun ló dá ọba, ló dá òkè, ló dá ilẹ̀, òun ló dá ewé, ló dá egbò, òun ló dá ànábì, òun ló dá gbogbo mùsùlùmí, òun ló dá gbogbo ayé. Tí a bá ti mọ̀ ọ́n, tí a ò kíyèsí, tí a mọ ohun tí à ń ṣe tó ń dùn ún, tí a ò kíyèsí ìlànà ẹ̀ láti mú inú ẹ̀dùn ká ṣe ìfẹ́ Ọlọ́run yẹn, kò sí bá a ṣe fẹ́ ní ọ̀nà àbáyọ, kò sí bá a ṣe fẹ́ ṣẹ́gun ayé, kò sí bá a ṣe fẹ́ bọ́ nínú ayé, kò sí ọ̀nà mìíràn mọ́, kò sí agbára mìíràn mọ́ tó lè gba èmi àti wọ́ bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi. Ṣé kí n sọ kíní kan fún yín lónìí? Ìfún onígbàgbọ́ tí kò tí ì mọ ìrere, tí kò tí ì mọ òdodo, tí kò tí ì mọ òtítọ́, tó sì wà nínú òfin, ó lè tipasẹ̀ òfin dùn Ọlọ́run nínú nítorí àìlera ara àti ẹran ara rẹ yìí. Oníwé Róòmù orí kẹjọ ṣe ní ohun tí òfin kò lè ṣe nípa ti ara. Ọlọ́run rán ọmọ bíbí ohun tìka ẹ̀ lé àwòrán ara ẹ̀ṣẹ̀ kó lè dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. Ohun tí òfin ò lè ṣe, ohun tí èṣù tí ayé, inú ayé ni wọ́n ti sọ pé a ti ṣe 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 àríṣe o. Dókítà nínú ayé náà ló lè sọ pé a ti lo gbogbo àríṣe. Gbogbo agbára ayé ló lè ṣe àṣetì nínú Jésù, nínú Ọlọ́run tó. Báwo lẹni tó mọ̀ ọ́ ṣe ní mọ̀ ọ́? Báwo lẹni tó dá ọ kò ṣe ní lágbára lórí ìṣẹ̀dá rẹ? Èṣù tí ń yọ ọ́ lẹ́nu, òkùnkùn tí ń yọ ọ́ lẹ́nu, ayé òrìṣà ègún gbogbo tó ń jà ọ́, ẹni tó dá ọ mọ̀ gbogbo ẹ̀, ó sì ní agbára lórí ẹ̀. Ó dìjọ́ tí èmi àti wọ́n bá padà sí ìpìlẹ̀, ó dìjọ́ tí èmi àti ẹ bá padà síwájú Ọlọ́run, ó dìjọ́ tí èmi àti wọ́n tí a bá fi ohun gbogbo sílẹ̀ fún Jésù Kristi. Mo fẹ́ ka ìwé Oníwàásù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejì, ẹsẹ̀ I mean verse 25, chapter 10 ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n, yes, chapter 10 verse 25, ìwé Oníwàásù. Ó dùn mí bí àkókò wa ṣe ń lọ yìí. Ìwé Oníwàásù orí ìkẹwàá ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n, ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Proverbs 10 verse 25. Àkókò agbára.
Àkókò agbára. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré ka, ẹ jẹ́ kí n ka ìwé Àìsáyà orí ìkarùn-ún. Ẹ má bínú, Àìsáyà orí ìkarùn-ún. Isaiah chapter 5, please. Isaiah chapter 5. I want to read from verse 13. Isaiah 5 from verse 13. Nítorí náà àwọn ènìyàn mi lọ sí oko ẹrú, nítorí tí òye kò sí, àwọn ọlọ́lá wọn di rírù, àti ọ̀pọ̀lọpọ̀ wọn gbẹ fún òrùngbẹ. Nítorí náà ipò òkú ti fún ara rẹ̀ lé ààyè, ó sì lẹ ẹnu rẹ̀ lé àìní wọn. Àti ògo wọn àti ọ̀pọ̀lọpọ̀ wọn àti ọ̀ṣọ́ wọn àti àwọn ẹni tí ń yọ̀ yóò sọ̀kalẹ̀ sí inú rẹ̀. Ẹsẹ̀ ìkẹrìnlélógún ní ṣùgbọ́n Olúwa àwọn ọmọ ogun lé a ó gbéga ní ìdájọ́, àti Ọlọ́run ẹni mímọ́ yóò jẹ́ mímọ́ nínú òdodo. Ẹ jẹ́ kí n bọ́ sí ẹsẹ̀ ìkẹrìnlélógún kàkà kí n kà yẹn sísàlẹ̀ náà. Nítorí náà bí iná ti ń jó àkékù koríko run, bí ọwọ́ iná sì ń jó ìyàngbò, bẹ́ẹ̀ ni egbò wọn yóò dàbí ríra, ìtànná wọn yóò sì gòkè bí ekuru. Nítorí wọ́n ti sá òfin Olúwa àwọn ọmọ ogun tì, wọ́n sì ti gan ọ̀rọ̀ ẹni mímọ́ Ísírẹ́lì. Nítorí náà ìbínú Olúwa ti ràn sí ènìyàn, ó sì ti na ọwọ́ rẹ̀ sí wọn, ó sì ti lù wọ́n, àwọn òkè sì ń wárìrì. Òkú wọn sì wà bí ìgbẹ́ ní àárín ìgboro. Ní gbogbo èyí ìbínú rẹ̀ kì yóò kúrò, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ náà jáde síbẹ̀. Mo fẹ́ dánu dúró nípa ìbínú rẹ̀. Ìbínú rẹ̀, mo gbàgbọ́ pé ó ti yé yín díẹ̀. Mo fẹ́ ká wá ka ọ̀nà àbáyọ. Mo fẹ́ ká ka ọ̀nà àbáyọ. Mo fẹ́ ká wo ìwé Kọ́ríńtì kínní orí ìkẹta ẹsẹ̀ ìkọkànlá sí ìkejìlá. Mo fẹ́ ká wo ìwé Jòhánù náà orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹrìnlélógún. Ìwé Jòhánù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹrìnlélógún àti Kọ́ríńtì orí ìkẹta ẹsẹ̀ ìkọkànlá. Jẹ́ kí n kọ́kọ́ ka Jòhánù kíákíá. John 17. Bàbá, èmi fẹ́ kí àwọn tí ìwọ fi fún mi kí ó wà lọ́dọ̀ mi níbi tí èmi gbé wà, kí wọ́n lè máa wo ògo mi tí ìwọ ti fi fún mi, nítorí ìwọ ṣáà fẹ́ràn mi síwájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Ọlọ́run nìyẹn o, ó fẹ́ ọ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Ayé tí wọ́n ń bẹ̀rù yẹn, ìfẹ́ Ọlọ́run ti wà fún ọ kí ayé tó wà. Ayé tí wọ́n á gbé lọ́wọ́ tó gbà tó fi Ọlọ́run sílẹ̀, ayé tó ń bẹ̀rù, ayé tó ń bọ yẹn, ìfẹ́ Ọlọ́run ti wà sí ìwọ gan kí ayé tó wà. John 17, that's John 17 from verse 24. Verse 25 ní bàbá olódodo, ayé kò mọ̀ ọ́, ṣùgbọ́n èmi mọ̀ ọ́, àwọn wọ̀nyí sì mọ̀ pé ìwọ li ó rán mi. Mo ti sọ orúkọ rẹ di mímọ́ fún wọn, èmi ó sì sọ ọ́ di mímọ́, kí ìfẹ́ tí ìwọ fẹ́ràn mi lè máa wà nínú wọn àti èmi nínú wọn. Kí ìfẹ́ Ọlọ́run lè máa wà nínú Jésù àti Jésù nínú ìwọ. Kí ìfẹ́ Ọlọ́run lè wà nínú mi, kì í ṣe ìfẹ́ ayé, kì í ṣe ìfẹ́ èṣù. Kíní kan ni mo mọ̀ wípé Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní ẹrú ẹni tí ẹ jọ̀wọ́ ara yín fún ni ẹ ń ṣe. Tí ò bá ti jẹ́ ìbẹ̀rù Ọlọ́run ló wà ní àyà rẹ, tó bá ti jẹ́ ìbẹ̀rù ayé ni, tó bá ti jẹ́ ìbẹ̀rù èṣù, tó bá ti jẹ́ ìbẹ̀rù òkùnkùn, tó bá ti jẹ́ ìbẹ̀rù òrìṣà, ẹ má jẹ́ kí n tàn yín, kò sí ìbẹ̀rù Ọlọ́run nínú rẹ, kò sí Ọlọ́run ní òye Ọlọ́run nínú rẹ, then agbára Ọlọ́run ò ní wọnú ayé ẹ, then Ọlọ́run gan ò ní lè gbà ọ́, then Ọlọ́run gan ò ní lè ṣẹ́gun fún ọ. Tí èmi àtiwọ́ bá mọ Ọlọ́run, tí èmi àtiwọ́ bá gbàgbọ́ nínú Ọlọ́run, Tí èmi àti wọ́n bá mọ̀ pé ìpìlẹ̀ òtítọ́ ni láti ṣẹ̀ sí, tí èmi àti wọ́n bá wá Ọlọ́run lé òní, ohun tó wù kó jẹ́ ogun ayé ìwọ àti èmi, òní náà lọ́lọ́run máa mú kúrò, nítorí ìmọ́lẹ̀ òdodo yóò mọ́ ọ, ìmọ́lẹ̀ òtítọ́ yóò mọ́ ọ, ìmọ́lẹ̀ Jésù Kristi yóò mọ́ ọ. Kò sí ọ̀nà mìíràn, kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tá a fi fún wa nínú ènìyàn bí kò ṣe nípasẹ̀ Jésù. Kì í ṣòrìṣà, kì í ṣèṣù, kì í ṣoṣó, kì í ṣàjẹ́, kì í ṣe olófin, kì í ṣe wòlíì èké, kì í ṣàwọn àáfàá onífìràkù ibi, kì í ṣe àwọn ènìyàn búburú. Ọlọ́run tó dá ọ ní kó o sìn, Ọlọ́run tó dá ọ ní kó o gbàgbọ́. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi ní ọdún kan. Mo wà ní ìgboro Ìbàdàn, mo ń rìn bọ̀ láti ibì kan. Mo wá rí ìyá yẹn, ó gbé kinní àwọn olóòṣà yẹn sílẹ̀ ní wọ́n ń pè bẹ̀ ní ìta mẹ́rin. Mọ̀mọ́ yẹn wá ń ṣe ẹrúbọ Ògún, gbà sọ wọn wò, gbogbo ayé ń kí ìyá ìyá ìyá. Èmi kò tí Ọlọ́run ò bá tọ́ mi, mi kì í ṣe nǹkan kan. Mo wá kọjá níwájú ẹ̀, bẹ́ẹ̀ lẹ́yìn mọ́kọ sí mi pé dúró, gbọ́n tí ìyá yẹn ń sọ. Mo bá gbọ́, ó ní mi ò gbọ́ ni, ó ní pé kán rúbọ Ògún, Ògún ló ń gbéga. Kí ló wá kan èmi ń bẹ̀? Ọlọ́run ní rárá, ìwọ lọ bá kó jẹ́rìí mi fún un ní títì ìta mẹ́rin níbẹ̀. Oríta mẹ́rin náà máa ń pè bẹ̀, ọ̀nà ìkan lọ sí Ògùnpa, ìkan padà sí Bẹ̀rẹ̀, ìkan lọ sí Òde Ọ̀lọ́ lọ́nà Mọ́kọ́lá, ìkan lọ sí Mọ̀pó. Mo bá tún wò pé kí lélẹ̀, mo tún fẹ́ máa rẹ̀ mọ́ ní padà lọ báyà yẹn sọ̀rọ̀ pé kó má sọ̀rọ̀ òrìṣà mọ́, kó má sọ̀rọ̀ Ògún mọ́, kó jẹ́rìí Ọlọ́run. Ah, n bá padà, mi ò wá lọ báyà yẹn tààrà, mo wá lọ bá súnmẹ́ka kan tó wà lẹ́yìn ẹ̀, bí àwọn tó máa ń tún bàtà ṣe yẹn. Mo bá ra mínírà tútù pé kára bóyá tára mi bá balẹ̀, Ọlọ́run á fi mí lẹ̀ sí tèmi. Mo ra coke tútù, mo ra nǹkan mò ń jẹ. Mo ní ọmọ ìbá mi ṣáì bàtà mi. Mo ní ọmọ ìyá ìṣe bí ló máa, ó ní ìyá ìmáa wà bí lójoojúmọ́. Ó ní kí ló tí mò ń béèrè. Mo nígbà tó dẹ̀ ń pé kán rúbọ Ògún, kán rúbọ. Ó ní àwọn ìyá tí ń bẹ lẹ́yìn ọba Sànkẹ́ nìyẹn o, ọba Ìbàdàn ni bàbá ọba yẹn ń gbà yẹn. Ó ní kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Mo ní mo fẹ́ bá sọ̀rọ̀ lọ. Ó ní ẹ má dán wo. Ó ní bẹ́ẹ̀ ní bá dán wo ìwé ọyọ̀ ìyẹn erin o. Ah, mo ní nǹkan kan mo fẹ́ bẹ̀ ọ́, tí n bá wàásù fún yàrá tó bá di ìjà gbòòrò tó ní mo wá jalè, mo wá tó jẹ́rìí mi pé wọn wá jalè o. Ó ní bẹ́ẹ̀ ni, ìyẹn tí wọn bá bà yín láyé jẹ́ níbi tá a wà yìí. Ó ní bẹ́ẹ̀ ni òun á jẹ́. Ó ní ṣùgbọ́n òun lè sọ fún yín dáadáa pé màmá yẹn lè sọ yín dẹranko lójú gbogbo ayé ń bí lónìí. Ẹ̀mí tó bá jẹ́ yẹn ni ìwọ fọ̀rọ̀ lẹ̀. Mo bá ra rìn wájú ìyá yẹn, mo rìn lọ, mo rìn bọ̀. Mo bá dúró sí i. Ó bá ní ọmọkùnrin mọ́ dí mi lọ́wọ́, àtàná ni mo ti mọ̀ pé àlejò ọ̀ràn ń bọ̀, mo ti mọ̀ pé èèyàn kan ń bọ̀ bẹ́yẹn. Mo wá ń bi Ọlọ́run, Olúwa, kí ni kí n sọ fún ìyá yìí? What do you want me to tell her? Why do you ask me to talk to her? Kí lẹ fẹ́ kí n sọ? Ọlọ́run ní kí n tẹ́tí sí i. Mo bá tẹ́tí, mo bá ń wò ìyá yẹn. Ó ní ọkùnrin, kí ló wá wà? Mo ní màmá, ó ní ẹ̀yìn. Mo ní mò ń gbọ́ tẹ́ ẹ ní kán rúbọ Ògún, kán rúbọ Ṣàngó, kán ṣe gbá. Ó ní bẹ́ẹ̀ ni. Ó bá bẹ̀rẹ̀, ẹ̀mí mọ́ ní kí n bí pé màmá, Ògún tí ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí àti Ṣàngó tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ṣé tẹ́ ẹ bá rí iṣẹ́ ẹ dá mọ́ ni? Ó lóun ò mọ̀. Ẹ̀mí mọ́ ni ó ti ṣubú. Ẹ̀rí Bíbélì pé gan, ẹ̀sìn tó o bá ń sìn, tó o bá ti mòdodo ẹ̀, tó o ní agbára ẹ̀ dé òpin, ìlànà tó o bá tẹ̀lé, tó o tí o ṣẹ́gun, tó o nímọ̀. Mo bèrè ń jẹjọ pé mùsùlùmí èrò ló ti rí ànábì rí. Èmi rí rí lẹ́yìn ìgbà tí mo gba Jésù tọ́rọ́ lọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ nípa ànábì Muhammadu. Mùsùlùmí mélòó, olóòṣà mélòó lórí Ọ̀rúnmìlà ló nínú ayé rẹ̀ rí, tó rí Ọ̀rúnmìlà rí? Ẹ jọ̀ọ́, àìmọye wòlíì pásítọ̀ míì náà ó ṣòro fún láti rí Jésù. Ìdí ni pé tó o bá ń sìn, tó o bá pàlànà ẹ̀ mọ́, ò lè rí i. Tí o bá ń sin Jésù, tó o bá pa ìlànà Jésù mọ́, ìfẹ́, kí ni ìlànà rẹ̀? Ìfẹ́ ni àti òtítọ́. Tó o bá ti pamọ́, ò lè rí Jésù. Tí ọkàn ẹ bá dìbàjẹ́, tí inú ẹ kan, tó o nífẹ̀ẹ́ ọmọlàkejì, tó o máa yára ṣèdájọ́, o kì í ronú bọ́lá ń ṣe ń ronú, o wá irí ẹnì kankan láyé, ìkà, iṣẹ́ ibi ló mọ̀. Pásítọ̀ mi kẹ́ ẹ tó ṣe, o ti lọ gégùn, wọ́n ti mọ gbogbo sáàmù burúkú. O ò lè rí Jésù. O lè mọ ráńgẹ́lì, áńgẹ́lì pọ̀, o lè mọ lálàá, o lè lẹ́bùn àlá, mùsùlùmí ńlálàá, olóòṣà ńlálàá. Ṣùgbọ́n láti lè rí ẹni tó rán ọ, láti lè rí ẹni tó ń sìn, ó pàlànà ẹ̀ mọ́. Bí àáfàá bá pàlànà ànábì Muhammadu mọ́, yóò rí i. Bí olóòṣà bá pa ìlànà òòṣà rẹ̀ mọ́, yóò rí i. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá pamọ́ náà tẹ́ ẹ rí, mò ń sọ fún yín ni pé wọn ò ṣẹ́gun ayé. Bí ẹni tó ń sìn bá jẹ́, bí ẹni tó ń sìn ò bá ní agbára tí ì ṣe Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, ìsìnkúsí ló ń sìn.
Tí wòlíì bá ń sin òfin, tó ń ṣiṣẹ́ wòlíì, tó ń ṣiṣẹ́ ibi tó jẹ́ pé owó ló ń sìn, ìkànnì ẹni bí ní ò nífẹ̀ẹ́, ò mọ̀rọ̀ Ọlọ́run, ò fi ṣe wàhù, ò sin òtítọ́, ò lè rótítọ́. Ọjọ́ ibi dé bá ọ tán, tí ibi bá dé, jọ̀ọ́, kò sí tí ó gbà ọ́. Toró òtítọ́ tó sẹ̀ yẹn, Bíbélì ló sọ bó ní bí ẹ̀yin bá sẹ́ mi, èmi ó sẹ́ yín, bí ẹ bá jẹ́wọ́ mi, mo jẹ́wọ́ yín. Mo bá sọ fún ìyá yẹn, ọ̀mímọ́ ló ti ṣubú, ó nítorí òun ọ̀mọ́. Mo ní mọ̀mọ́, ó ní ẹ̀yìn ẹ mọ̀ bóyá mi tí mo dún wájú yín gan lògùn lákàáyé. Ó ní tó bá jẹ́wọ́ ni ọkọ mi, ògùn lákàáyé ọ̀sìn mọ́lẹ̀. Mo ní mọ̀mọ́, ó ní èmi yìí ṣoògùn lákà ẹ̀yin gan ọ̀mẹ́ni ẹ kí lẹ wá ń jẹ́rìí ẹ̀ sí? Kí lẹ, why are you testifying to him? Why are you talking about him? Why are you inviting people to come and know him, to serve him? Why are you presenting him as God? Kí lẹ ń sọ sí? Mo ní mọ̀mọ́, ẹ jẹ́ n béèrè béèrè kan. Ó ní kí ni? Mo ní sẹ́ ẹ mọ Ọlọ́run? Ó lóun mọ Ọlọ́run. Mo ní ta ó lọ́lẹ́dàá ni. Mo ní àà, ṣé ìgbà tẹ́ ẹ mọ ẹlẹ́dàá, kí ló dé tẹ́ ẹ jẹ́wọ́ ẹlẹ́dàá? Kí ló dé tẹ́ ẹ jẹ́wọ́ Ọlọ́run? Kí ló dé tẹ́ ẹ wá ń jẹ́wọ́ òrìṣà? Mi ò bú olórìṣà, ẹ má tì mí gbọ́, mi ò bú mùsùlùmí. Mò ń wàásù ìrere tó wá ṣàṣe pé gbogbo ẹ̀sìn, tó wá ṣàṣe pé gbogbo agbára, tó wá ṣẹ́gun ẹran ara, tó wá sọ ọ́ dọmọ, tí ó mú ọ ṣẹ́gun ayé, tí ó jò débi ìsinmi tó o bá kú tán, tí ó jò dé ìjọba ọ̀run, tí ó jẹ́ kí ìgbẹ̀yìn rẹ̀ ó dùn. Mi ò bú olóògùn àbólórìṣà rárá, bọ̀ mò ń sọ fún yín wípé ẹ jọ̀ọ́, ẹ pa ọ̀nà yẹn tì, ẹ gba Jésù Kristi gbọ́. Òòṣà tẹ́yìn ń sìn yẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ́yìn lè má mọ̀ òòṣà yẹn mẹ́ni tó dáa. Ìyàlẹ́nu ni ó jẹ́ ńgbẹ́ ẹ bá dọ́run, tẹ́ ẹ bá rí tí ó sọ fún yín pé ìwọ náà dẹ̀ ṣìnà. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún léwé elégbò fáwọn àjẹ́mi bílífù pé Ọlọ́run ló ní káwọn máa ṣe bí àwọn dọ́run níbo. Oníṣẹ́ bí ò lè dé ìjọba ọ̀run. Oyin tó tún wá fọ́ ká tiẹ̀ fìjọba ọ̀run lẹ̀nà. Oníṣẹ́ bí ibi náà ni ó bá, ibi ni ó parun, ibi ni ó ṣèdájú ẹ̀. Tètè wá òtítọ́ rí, tètè wá ìfẹ́ Jésù Kristi rí, tètè gba Jésù kó kó ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Ọmọ yẹn bá ní tó bá jẹ́wọ́ ní lákàáyé, mo lẹ́mìí ṣe lákàáyé. Mo ní mọ̀mọ́, èmi ju lákàáyé lọ. Ìran lákàáyé nìran tí ìgbà lákàáyé ó lè jó lórí níran tiẹ̀. Ìran tèmi láwàá, èmi ju lákàáyé lọ torí ẹni mi atóbi jù, ẹni tó dá lákàáyé ń gbénú mi. Ó ní ọkùnrin tó bá kó mi òun, mo ní mọ̀mọ́, bóyá tí ẹ bá dágbára yẹn wẹ̀ ní mọ tí mò ń sọ, ẹ lu agbára yín. Ló bá gbá mi lọ, àwọn èèyàn bá ń ṣẹ́jú sí, èrò ti pé. Wọ́n ní mọ́jọ, mo ní ẹ jẹ́ wọn ó lu agbára wọn. Nígbà tí ẹ̀dá ò bá ti mẹlẹ́dàá rẹ̀, yóò kọlù náà ni. Bíbélì ní kíyèsí, ẹni ó bá kọlù yóò fọ́ tútú, ẹni ọ̀rọ̀ náà bá tún kọlù yóò lọ lúlú. À ń sọ̀rọ̀ ìpìlẹ̀ ni, à ń sọ̀rọ̀ ẹni tó dá ohun gbogbo, ẹni tó ní gbogbo agbára, à ń sọ̀rọ̀ ẹni tí ń bẹ ní ìbẹ̀rẹ̀ àtòpin, à ń sọ̀rọ̀ níwájú ẹni tí gbogbo eékún ògbólẹ̀, à ń sọ̀rọ̀ níwájú ẹni tí ó ṣèdájọ́ ohun gbogbo nípa òtítọ́. Ìpìlẹ̀. Mọ̀mọ́ yẹn bá gbá mi lọ́wọ́ mú. Lóòótọ́ ewé wà, ògùn wà, lóòótọ́ òrìṣà wà, lóòótọ́ ayé wà, ṣùgbọ́n wọn yìí sọ Ọlọ́run, wọn yìí ṣe ẹlẹ́dàá, wọn yìí sọ Olúwa. O ò nídìí láti sìn wọ́n. Ọlọ́run ni kó o sìn, Ọlọ́run ni kó o bẹ̀rù, Ọlọ́run ni kó o jọ̀wọ́ fún, òun ló ní agbára láti gbà ọ́. Bó ṣe gbá mi lọ́wọ́ mú, ọwọ́ yẹn ta mí. Mo lólúwa, kí ni kí n ṣe? Ó ní kí n sọ̀rọ̀ sí màmá àtẹran ara mi. Mo ní màmá, mo ní òótọ́ ìrùpẹ̀ la fi dá mi, ìdí nìyẹn. Mo ní ṣùgbọ́n Bíbélì pé ńgbà tó dá mi tó mí èmí yè sí omú mi, àti wípé a kọ́ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ní ìyè nínú òun tìkára rẹ̀. Mo ní àgọ́ tẹ̀ ń wò yìí kì í ṣe tèmi mọ́, tẹ́ḿpìlì Ọlọ́run ní ẹ̀mí Ọlọ́run gbénú mi. Kíní tó ta mí nínú aráǹgbà tó gbá mi lọ́wọ́ mú, ó kàn tù mí ni. Mo lólúwo ṣeun. Màmá bá tún ní ọkùnrin máa lọ. Mo ní kí ló dé? Ní tó ń bá àpèrè kan bẹ nínú tó ń bá kọlù mí. Mo ní màmá, ẹ lò ká rí i. Tí òtítọ́ ẹni bá dáni lójú, èèyàn máa ń jẹ́rìí ẹni. Ìyá bá tún rọ́ọ̀lù mí. Mo ní sẹ́ rí i pé nǹkan kan ò ṣe mí. Mo ní màmá, gbogbo ìtẹ́yìn wá ṣe yẹn ká lè mi wá wá láti pa yín ni, ọ̀rọ̀ ni màá sọ ibi náà ni ẹ lè kú, ṣùgbọ́n àrán mi láti parun, àrán mi láti gbàlà. Mo ní sẹ́yìn náà, mo kọ́kọ́ bí gbà tó lóun fẹ́ lọ agbára mi sọ́sà dá yín lójú pé ogun yín bẹ́ ń bí, ṣé ó dá yín lójú pé òrìṣà yín bẹ́ ń bí kẹ́ ẹ tó lo agbára mi, nítorí Ọlọ́run tèmi ń bẹ níbí o. Ká wá mọ̀ yàtọ̀, ká mọ ẹni tí ká mọ ẹlẹ́dàá gan. Ó sì lo gbogbo agbára, nǹkan kan ò ṣe mí. Mo bá ní mọ̀mọ́, àrán mi láti wá parun, ṣùgbọ́n mo wá sọ, ẹ̀yin fúnra yín gan sọ ń bí pé ẹ ẹ̀ mọ̀gún, ẹ ẹ̀ mọ̀ Ṣàngó ọ̀hún, ẹ ẹ̀ mọ̀rìṣà ọ̀hún, òòṣà ìdílé yín lẹ̀ ń bá wọn bọ̀, ẹ̀ ń bọ̀ ń tẹ́ ò mọ̀.
Ẹ lọ bọ ẹ̀yin fúnra yín fẹnu yín jẹ́wọ́ sìn pé ẹ mọ̀ pé Ọlọ́run ló dá yín. Kí ló dé tẹ́ wàá jẹ́rìí yẹn? Kí ló dé tẹ́ ẹ̀sìn yẹn? Gbogbo ayé yín lè wárìrì, kí àìsàn ayé yín lè rá dànù, kí ìpọ́njú yín kópin lè dé bá. Ibi tí wọ́n bá ti ń gbé Ọlọ́run ga, ohun gbogbo máa ń wálẹ̀ ní. Bíbélì pé Olúwa ni ẹ̀mí náà, ó ní Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mọ́, kí gbogbo ayé kó parọ́rọ́ ni. Ibi tí wọ́n bá ti ń gbé òtítọ́ ga, tí wọ́n ti ń jẹ́rìí Ọlọ́run, ogun á ṣẹ́ ni, ìmọ́lẹ̀ á dé ni, agbára ó fara, kò sí èṣù tàbí òrìṣà ọ̀hún. Ẹ̀yẹn bá ní ọkọ mi, kí ló wá ní kí n ṣe gbọ̀ngbà tó lọ agbára ẹ̀ tí ò jẹ́ mọ́? Mo ní ẹ máa jẹ́wọ́ Ọlọ́run, ẹ máa sin Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run ni kẹ́ ẹ máa jẹ́, òtítọ́ ni kẹ́ ẹ fògùn lẹ̀, ẹ gbógun ó sinmi ó ti lọ, ẹ sin Ọlọ́run, ẹ jẹ́wọ́ òtítọ́. Ó bá ní à, ọkọ mi ó ṣe òru àná, mo ti mọ̀ pé alágbára, èèyàn alágbára kan bọ̀ wá bá mi lónìí. Ọkọ mi mọ́ pa mí, ó ní kí ni kí n ṣe? Mo ní ẹ jẹ́wọ́. Ó ní ṣé mo dẹ̀ wá rí o, òòṣà aláṣọ funfun làwọn sì ń lé àwọn o, òun náà mọ̀ lọ ṣọ́ọ̀ṣì kérúbù o. Mo ní ẹ lọ bí tó tìtọ́ wà, ẹ lọ mi ò lótìtọ́ òsì kérúbù, ẹni bá tẹ̀lé ìlànà òtítọ́. Aṣọ tó wù ọkọ wọ̀ kó o fi sin lọ́hùn, ṣùgbọ́n aṣọ yẹn kọ́ bí ò ṣe pé kí wọ́n fúnra rẹ kí o mọ òtítọ́, kí o yí padà, kí o mọ̀ fi Ọlọ́run, kó o sì máa ṣe rere. Àkókò agbára. Láì bàbá mọ ìpìlẹ̀ ò ní máa agbára, láì bàbá mọ agbára ò ní ní agbára, láì bàbá ní agbára ó ṣẹ́gun yín. Ìfẹ́ Ọlọ́run gẹ ò lè ṣe láì bàbá ní agbára Ọlọ́run. Ẹ ronú, ẹ pa ìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò ìrere ní tí í ṣe àkókò agbára, àkókò tí Ọlọ́run wá láti wá sọ ọmọdé alágbára. Mọ̀mọ́ yẹn bá ní mo ṣe o, mo bá kúrò wájú ẹ̀. Bí mo ṣe gbé ẹsẹ̀ méjì, mo lè rí tí àwọn kan bò mí láti ó sì sọ̀kalẹ̀, ó dẹ̀ bò mí bí àwọn kan. Mo bá gbóhùn Olúwa pé wọ́n ti dẹ ikú méje sílẹ̀ fún ọ. Níbi tó dúró sí yẹn pé ẹ̀jẹ̀ Jésù. À ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹnìkan ń sọ̀rọ̀ ìyá kan, bàbá kan, sáwọn lọ́lọ́run ni. Mo bá ké pe Ọlọ́run, ìmọ́lẹ̀ dé, gbogbo àwọ̀ wọn já. Mo bá tẹ odidi ọjọ́ 7 lọ́lọ́run ni wọ́n fi gbógun tì mí. Èmi ṣẹ́gun wọn nítorí ẹni bá gbàgbọ́ yóò ṣẹ́gun ayé. Èmi ṣẹ́gun wọn nítorí ẹni tó dá wọn ni mò ń sìn, òun ni mo gbàgbọ́ tí mo lọ jẹ́rìí ẹ̀. Àkókò ò sí fún mi láti sọ̀rọ̀ púpọ̀ mọ́, ṣùgbọ́n mò ń sọ fún yín wípé Ọlọ́run ni ìpìlẹ̀, Ọlọ́run olótìítọ́, Ọlọ́run tó dá ọ, ẹlẹ́dàá rẹ, ó ní ìpìlẹ̀. O ò sì lè sìn, o ò lè mọ̀ láì bá bá ṣe òtítọ́, láì bá bá rìn nínú òtítọ́, láì bá bá gba òtítọ́ gbọ́, láì bá bá mọ òtítọ́. Mo fẹ́ ka ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 26 ká lè ṣe kíákíá báyìí torí àkókò wa ti lọ. Ẹ má bínú kí n dẹ̀ lè gbàdúrà fún yín. Ìwé Hébérù, tí àkókò tó bá tó àkókò kan, á ó ní àkókò láti máa pe àdúrà, kí n pe ohun àdúrà fún yín kẹ́ ẹ gbà á, ogun ayé yín á ṣẹ́ lórúkọ Jésù. Orí 9, chapter 9 verse 26, chapter 9 verse 26, chapter 9 verse 26, chapter 9 verse 26. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ kí n kà lá 25, kì í ṣe pé kí ó lè máa fi ara rẹ̀ rúbọ nígbàkúùgbà bíi lórí àlùfáà tí máa wọ inú ibi mímọ́ lọ lí ọdọọdún tí òun ti ẹ̀jẹ̀ tí kìí ṣe tirẹ̀. Èyí ṣe pé kí ó lè máa fi ara rẹ̀ rúbọ nígbàkúgbà bí olórí àlùfáà tí máa wọ inú ibi mímọ́ lọ lí ọdọọdún tí òun ti ẹ̀jẹ̀ tí kìí ṣe tirẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, òun kì bá ṣàì má jìyà nígbàkúgbà láti ìpìlẹ̀ ayé, ṣùgbọ́n nísinsìnyí lé ó fi ara hàn lẹ́ẹ̀kan ṣoṣo lé òpin ayé láti mú ẹ̀ṣẹ̀ kúrò. À ń sọ nípasẹ̀ Jésù Kristi. Ó ní níwọ̀n bí a sì ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, ṣùgbọ́n lẹ́yìn èyí ni ìdájọ́. Mo fẹ́ ka chapter 11 verse 10. Máa kà wọ́n léraléra kí wọ́n gbàdúrà fún yín torí àkókò wa ti lọ. Nítorí tí ó ń retí ìlú tí ó ní ìpìlẹ̀, èyí tí Ọlọ́run tẹ̀dó tí ó sì kọ́. A jẹ́ kí n bẹ̀rẹ̀ láti verse 9. Nípa ìgbàgbọ́ lé ó ṣe àtìpó ní ilẹ̀ ìlérí, bí ẹni pé ní ilẹ̀ àjèjì. Ó ń gbé inú àgọ́ pẹ̀lú Ísákì àti Jákọ́bù, àwọn ajogún ìlérí kan náà pẹ̀lú rẹ̀, nítorí tí ó ń retí ìlú tí ó ní ìpìlẹ̀, èyí tí Ọlọ́run tẹ̀dó tí ó sì kọ́. Mo fẹ́ ka verse 111, I mean Psalm 111 verse 10. Psalm 111 verse 10. Máa tó ṣe tó ń ṣe máa fi yòókù sílẹ̀. Kí n gbàdúrà fún 111 verse 10. Psalm 111 verse 10. Àkókò agbára. Àkókò agbára. 111 verse 10. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, òye rere ní gbogbo àwọn tí ń pa òfin rẹ̀ mọ́ ní ìyìn rẹ̀ dúró láéláé. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, òye rere ní gbogbo àwọn tí ń pa òfin rẹ̀ mọ́ ní ìyìn rẹ̀ dúró láéláé. Àwọn tí ń pa òfin rẹ̀ mọ́, òye gbogbo ni wọ́n ní. Àwọn tó ń pa ìlànà rẹ̀ mọ́, òye rẹ̀ ó ju tòrìṣà lọ. Òye rẹ̀ ó ju ti Sátánì lọ. Òye rẹ̀ ó ju tewé àtegbò lọ. Òye ohun gbogbo lónìí tó bá ní. Bíbélì pé ìbẹ̀rù Olúwa náà ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Tí ìbẹ̀rù Olúwa bá wà nínú èmi àtiwọ́, Ọlọ́run nínú agbára rẹ̀ ó máa bá ọ gbé, ó kún fún òye, ó kún fún òye. Mo fẹ́ ka ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 17. Ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 17. Mo fẹ́ sáré kà kíákíákíá. Orí ìkejì. Ẹ jẹ́ kí n kẹsẹ̀ 13. Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́, nítorí èyí ni fún gbogbo ènìyàn. Nítorí pé Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sí ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Ọlọ́run ó mú ohun gbogbo ìṣe ènìyàn wá sí ìdájọ́. Mo fẹ́ gbàdúrà fún ọ. Mo rọ̀ ọ́ lónìí láti kíyèsí ìpìlẹ̀. Mo rọ̀ ọ́ lónìí láti padà sí ìpìlẹ̀. Ìwé Psalm 51 yẹn orí 51, ó ní Olúwa ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí tí mo ṣe búburú níwájú rẹ̀. Ọlọ́run wa tó dá wa náà la ṣẹ̀ sí. Ó ní mo kà nínú ìwé Genesis orí 1 àti orí 3 yẹn pé ohun tó súre fún wọn náà ló gégùn fún wọn. Ohun yìí pẹ̀lú náà ló wá fi Jésù Kristi rú ẹbọ láti mú ègún kúrò. Ègún ìpìlẹ̀ yẹn òun náà ló ń dà wá láàmú. A sì ti ṣí ọ̀nà nítorí nígbà tí à ń wá ọ̀nà àbáyọ nípa ọgbọ́n wa, a tẹ̀lé ayé, a tẹ̀lé ìfẹ́ owó, ìfẹ́ èṣù, òrìṣà, ewé egbò, a tẹ̀lé ìjọba àti òfin, a ò kíyèsí ọ̀nà Ọlọ́run ibi tí ìṣubú ti wá rè. Bí èmi àtiwọ́ bá lè kíyèsí lónìí, bí èmi àtiwọ́ bá gba Ọlọ́run gbọ́, bí èmi àtiwọ́ bá kíyèsí òtítọ́, ìwé Jòhánù orí 14 yẹn ẹsẹ̀ 17, ó láwọn tó ń sin Ọlọ́run wọn kò lè ṣàìsìn ní ẹ̀mí àti òtítọ́. Bíbélì pé òtítọ́ ni ọ̀rọ̀ náà ó yẹ fún ìtẹ́wọ́gbà. Ẹ má jẹ́ kí n tẹ ìwé Jòhánù orí 1 yẹn, ó ní kíyèsí òfin wáyé nípasẹ̀ Jésù, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ nípasẹ̀ Jésù Kristi. Bíbélì pé a ti fi Jésù ṣe òdodo fún wa. Mo fẹ́ gbàdúrà fún wọ. Mo gbàgbọ́ pé o gbọ́ ohun tí mò ń sọ yìí. Mo fẹ́ kó o mọ agbára Ọlọ́run. Mo fẹ́ kó o padà sínú agbára Ọlọ́run. Tó bá jẹ́ ewé àtegbò ló sì gbẹ́kẹ̀lé, Bíbélì ní koríko ni yóò gbẹ, ó ní ìtànná ni yóò rẹ̀ dànù. Bíbélì ní koríko ni yóò gbẹ, ìtànná ni yóò rẹ̀ dànù. Ẹran ara ni koríko, ògo rẹ̀ ní ìtànná. Koríko a máa gbẹ, ìtànná a máa rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló dúró láéláé. Èyí ni ìpìlẹ̀ òtítọ́. Èyí ni agbára òdodo. Bíbélì wípé gbogbo agbára láyé àti lọ́run la fi fún èmi àti wọn. Ṣùgbọ́n iye àwọn tó bá gbà á gbọ́, iye àwọn tó bá jẹ́wọ́ rẹ̀, iye àwọn tó bá jẹ́rìí ẹ̀ níwájú ayé, níwájú èṣù, níwájú òrìṣà, níwájú ẹnikẹ́ni, iye wọn la ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, nítorí wọ́n gbà á gbọ́, wọ́n sì jẹ́wọ́ rẹ̀. Ìpìlẹ̀ ohun gbogbo, Ọlọ́run ní ìpìlẹ̀ ohun gbogbo, Ọlọ́run sì ní òpin ohun gbogbo. Bí o bá mọ Ọlọ́run láti ìpìlẹ̀, bí o bá kíyèsí òtítọ́ yẹn láti ìpìlẹ̀, tí o lè pa ìlànà rẹ̀ mọ́, jọ̀ọ́ ó rí Ọlọ́run, ó gba agbára, ó sì ṣẹ́gun ayé. Èmi tí mò ń sọ fún yìí, kì í ṣe pé mo ka Bíbélì débẹ̀, mo là á kọjá, mo rí Ọlọ́run, Mo mọ Ọlọ́run, Ọlọ́run fúnra rẹ̀ òun ló gbà mí là. Mo fìgbà kan wà nínú ayé àṣewé àṣegbò sí tá a ṣe tán. Ìgbà tí ìṣubú dé, tí ìparun dé, aláàfáà mi ò lè gbà mí, gbogbo àwọn ológun mi ò lè gbà wọ́n ṣe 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 torí owó tí mò ń rí ná fún wọn, wọn fẹ́ kó dúró. Wọ́n gbìyànjú, wọn ní àáfàá ní àáfàá Síkírù àti kò sí tá àti ṣe tán o, àmọ́ tá àtúnṣe aláwo mi ní àti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ àti rúbọ rúbọ. Abájọ onísàmù ní ó dára kí a pọ́n mi lójú, ó dára tí a pọ́n mi lójú kí n lè mọ ìlànà rẹ̀. Mo sọwọ́ nù ńgbà yẹn, mo sọ gbogbo ẹ̀nù, ṣùgbọ́n mo padà rí Ọlọ́run, ó sì dá ohun gbogbo padà fún mi. Tó o bá ti sin ẹlẹ́dàá tó ń sin ẹ̀dá, ìparun dé kánkán. Tó o bá ti sin òtítọ́ tó ń sin irọ́, ìṣubú ń bẹ ní ọ̀dọ̀ rẹ. Tó o bá ti sin òdodo tó ń sin àìṣòdodo, tó ń sin ènìyàn, ìdájọ́ dé bá ọ kánkán. Wò ó, òrìṣà ò ní í ṣèdájọ́ o, ewé àtegbò kí ó ṣèdájọ́, kì í ṣe èṣù ni ó ṣe ìdájọ́, òtítọ́ náà la ó fi ṣe ìdájọ́. Mo rọ̀ ọ́ lórúkọ Olúwa wa Jésù Kristi, padà sí ìpìlẹ̀ rẹ, ibẹ̀ ní agbára wà. Àwa yìí náà ti gbà kan kó agbára ayé jọ láì mọ̀ pé kì í ṣe òtítọ́. Kí èsì ó bá ayé lọ, ayé padà jẹ wá níyà kí Jésù tó wá mi rí. Abájọ orin ìrere Jésù kan ní ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù, èmi kò jẹ́ gbẹ́kẹ̀lé òmíràn bí kò ṣe nípa orúkọ rẹ̀. Mò ń rọ̀ ọ́ lónìí pé wá Ọlọ́run rí. Mò ń rọ̀ ọ́ lónìí pé gba Jésù Kristi gbọ́. Gbàtẹ́mi gbàgbọ́, mo nísinmi, mi ò lọ báláwo mọ́, mi ò lọ bóníṣègùn mọ́, mo ṣẹ́gun, mo ní ayọ̀, mo ní ìsinmi, mo ní àlàáfíà. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ìmọ́lẹ̀ òdodo yìí yóò mọ́ ọ, ìmọ́lẹ̀ òtítọ́ yìí yóò mọ́ ọ, ó rí àánú gbà. Ẹ mọ́ gbàgbé pé mo pè ní àkókò agbára, àkókò ìrere. Lẹ́yìn tí ìkùnà dé bá ayé, lẹ́yìn tí ènìyàn sọnù, lẹ́yìn tí ìpọ́njú, ìfòòró, ìdààmú, ègún borí ènìyàn, àìsàn àti ikú ni Ọlọ́run fi ọmọ ẹ̀rú bọ. Kẹ́nikẹ́ni tó bá gbà á gbọ́ yóò ré kọjá bọ́ sínú ìyè, a kì yóò sì dá a lẹ́jọ́ mọ́. Ọlọ́run fi rúbọ pé kí òun kí ó lè mú ẹ̀ṣẹ̀ kúrò, kí a lè gbé ìgbé ayé mímọ́. Ìlàjà padà sí ọ̀dọ̀ Ọlọ́run òní níní Jésù, ìsọdọmọ níní Jésù, níní agbára Ọlọ́run nínú rẹ̀ òní níní Jésù. Kò wá tako ẹ̀sìn kankan, ó wá ṣe àṣepé wọn ni. Kò wá tako agbára kankan, ó wá ṣe àṣepé wọn, ó sì wá dá aládé ayé lẹ́jọ́, ó wá dá òkùnkùn lẹ́jọ́. Bí wọ́n ti gbọ́ tó gbàgbọ́ ni, mo fẹ́ kó wí tẹ̀lé mi pé Olúwa, mo gbọ́ ẹ̀rí yìí, mo sì gbà á gbọ́. Olúwa, láti òní ṣàánú fún mi. Ní orúkọ ńlá Jésù Kristi, fẹ̀jẹ̀ rẹ̀ sọ mí dọmọ. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí láti ìsinsìnyí lọ. Ní orúkọ ńlá Jésù Kristi, jẹ́ kí àánú wá mi rí, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́, jẹ́ kí òdodo rẹ jẹ́ kó gbà mí, fi agbára rẹ hàn láyé mi, èmi ó sì máa yìn ọ́. Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín lákòótán. Mo rí ẹnìkan, mi ò ní sọ bóyá ọkùnrin àbóbìnrin, pé a fi hàn mí sìn. Mo rí i pé ń gbọ́ ọ̀rọ̀, ó dẹ̀ ń wọkàn ẹ lọ. Mo dẹ̀ rí i pé Ọlọ́run ṣe ìràpadà ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹni tí mò ń sọ ìgbà mìíràn máa láàlákàlà. Òǹgbẹ Ọlọ́run máa ń gbẹ, ṣùgbọ́n kò mọ̀nà láti mọ Ọlọ́run òtítọ́ yẹn. Kíyèsí, Ọlọ́run bẹ ní ọ̀dọ̀ rẹ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé mo rí ẹnìkan, ó mọ Ọlọ́run ṣùgbọ́n ó fẹ́ mọ̀ ọ́n sí i. Àkókò bó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo dẹ̀ rí pé àmì náà ń bà lé ọ lórí. Wọ́n dẹ̀ ń ṣí kinní kan kúrò lórí rẹ tó dàbí èdìdì tá a fi bù ọ́. Ọlọ́run ti mú un tó ń dí ògo rẹ lọ́wọ́ kúrò lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí. Ẹni tó ní gbogbo agbára ó ti wà ní ọ̀dọ̀ rẹ láti ṣẹ́gun fún ọ. Bíbélì pé kẹ́nikẹ́ni má ṣe rò pé ó ń bẹ ní òkè àbó ń bẹ ní ìsàlẹ̀. Ó ní ọ̀rọ̀ náà ń bẹ létí ọ̀dọ̀ rẹ. Bí o bá gbà á gbọ́ tí o jẹ́wọ́ rẹ̀, ìwé Róòmù orí 10, a ó gbà ọ́ là. Mo rán ọ̀rọ̀ yìí jáde lónìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo etí tí ó gbọ́ àtàwọn tí ó padà gbọ́ lórí Facebook, nípa agbára tí ń bẹ nínú òdodo lórúkọ Jésù Kristi, kí ọ̀rọ̀ yìí kó tú ọ sílẹ̀. Gbogbo ẹni táyé dè tó kùnkùn pọ́n lójú, gbogbo ẹni tí a ti ra níyè kó má mọ òdodo, gbogbo ẹni tó ṣẹ́ ẹ̀rù Ọlọ́run tí wọ́n ń ṣe ìfẹ́ táyé, mo rán ọ̀rọ̀ Ọlọ́run sínú rẹ̀. Mo bá ẹ̀mí ẹ̀ṣẹ̀ wí, mo dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara rẹ̀, mo dé èṣù ní ìgbèkùn, mo rán an jáde lórúkọ Olúwa láti ọ̀run lórúkọ Jésù Kristi, kí a tú ọ sílẹ̀. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó sọ ọ́ di òmìnira. Agbára ńlá Ọlọ́run kó sọ ọ́ di òmìnira. Kí ìmọ́lẹ̀ mọ́. Olúwa, jẹ́ kí ẹ̀rù rẹ la ayé já, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kí ó borí, jẹ́ kí a ṣe ìdájọ́ aládé ayé. Gbogbo ohun tó lòdì nínú ayé Olúwa o. Ọkùnrin kan ń gbọ́ ohun tí mò ń sọ yìí, ó ní ìdààmú kan lójú ara rẹ̀, ọkùnrin ni, ó ní àìlera kan nípa nǹkan ọkùnrin rẹ̀, ṣùgbọ́n mo rí i pé Ọlọ́run àwọn máa ga o.
Mo rí i pé Ọlọ́run tú ìdè yìí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Nǹkan mìíràn bẹ́ẹ̀ èèyàn ò lè bá èèyàn sọ, ṣùgbọ́n Ọlọ́run rí i sìn. Ọlọ́run mà dára o. Mo rí i pé Ọlọ́run nawọ́ agbára kan lọ sí abúlé kan. Ẹ̀dá yìí wà níbi tí wọ́n fi pamọ́ sí. Ilé tí wọ́n fi pamọ́ sí kì í ṣe létà àti ẹ̀ ti kọ́ tán. Àkọ́kù ilé ni, ó tún wá wà nínú igbó. Ibẹ̀ ni mo wá ń béèrè. Ó ní ìṣe pé ń gbé bẹ́ẹ̀. Wọ́n fi ògùn ẹ̀ pamọ́, wọ́n fi ẹ̀dá ẹ̀ pamọ́. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà, ẹni tó ní ilẹ̀ àti ẹ̀kún àyà tó gbogbo tí ń bẹ níbẹ̀. A kọ wípé ibi tí n bá fi ẹsẹ̀ mi tẹ́ ó gbà á fún mi nì, tí Olúwa sì ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tí ń bẹ níbẹ̀. Mo rán Olúwa lọ síbẹ̀ mi lórúkọ Jésù Kristi. Òun lolùdènà ń ṣílẹ̀kùn fún ní orúkọ ńlá Jésù Kristi. Ẹ̀yin ọmọ àjèjì ẹ gbà mí gbọ́, ẹ ó kíyèsí èyí tí mo pa ní àṣẹ fún. Àyọpẹ́ ẹ̀yin ọmọ àjèjì ẹ fi ìbẹ̀rù àti jáde bí kọ́lọ́fín. Gbogbo ẹni tí wọ́n fi ògo ẹ̀ pamọ́ yìí lórúkọ Jésù, kó gbogbo ẹ jáde wá. Mo fi bú ohunkóhun tó lòdì sí ọ. Bíbélì wípé ìfibú ní fẹ́ni tí ń fi wá bú, ìfúrẹ́ ní fẹ́ni tí ń fi wá rẹ́. Ní orúkọ ńlá Jésù Kristi, mo fi ré agbára tó kápá ẹ, mo fi bú ogun tí ń jà ọ́. Bíbélì wípé ní orúkọ ńlá Jésù Kristi ni mo tọ̀ ọ́ wá, ní orúkọ bàbá mi, ní orúkọ Olúwa wa Jésù Kristi, mo bá ogun ọ̀hún wí. Ó mà ṣe o. Níbi tí wọ́n ti bí ẹ̀dá kan, àwọn alágbára ayé, àwọn alágbára ayé, àwọn tí wọ́n ń pè ní àjẹ́, tí wọ́n ń pè àwọn alágbára ayé, àwọn mẹ́ta ni wọ́n pawọ́ agbára pọ̀, wọ́n sì ń lo, wọ́n ní kò ní débi tó fẹ́ dé. Èmi bá wọn wí lónìí torí àkọ́kọ́ ìgbélékè kò tí ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn wá. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ní sọ ọ̀kẹ́kàlẹ̀ tí gbé òmíràn lékè. Ní orúkọ ńlá Jésù Kristi àti tó borí gbogbo orúkọ, mo mú ọ jáde níbi tí wọ́n fi ọ́ sí, mo mú ọ débi tí wọ́n lò ní dé lónìí. Lórúkọ Jésù, ó yá máa lọ ibi ìsinmi rẹ, máa lọ orí ìtẹ́ rẹ o, gba agbára Ọlọ́run. Mo rí pé Ọlọ́run ń wọ aṣọ agbára fáwọn kan sí. Mo rí àwọn áńgẹ́lì alágbára jáde láti tó ìdí ayé sílẹ̀. Ìmọ́lẹ̀ òtítọ́ yìí yóò mọ́ ọ ní orúkọ Jésù Kristi, ó sì ní àlàáfíà láti òní lọ, ó mọ Ọlọ́run. Ẹ gba agbára o, kẹ́ ẹ sì di ọmọ. Kí òye òtítọ́ yìí kó yé yín, kẹ́ ẹ sì di alágbára nínú Olúwa, kẹ́yìn fúnra yín mọ òdodo, kẹ́ ẹ sì ṣẹ́gun ayé. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa. Kò sí àkókò púpọ̀ fún wa, a tún ti kọjá àyè wa lónìí. A fẹ́ máa lò ju wákàtí kan lọ, ṣùgbọ́n ẹ má bínú, kò sí àkókò púpọ̀ fún wa. Ó lè pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti pè wá, ó wà nínú kíní banners tó wà lórí Facebook yẹn, tàbí mo tún máa sọ ń sìn 07963704139. Tó bá jẹ́ láti ìlú mìíràn ló ti ń pè, rántí fi kóòdì sí kó lè wọlé 07963904637044139. Ọlọ́run á fún wa ní orí ọ̀fẹ́, ṣùgbọ́n gbọ́, Ọlọ́run ti di ọ̀dọ̀ rẹ iye ìwọ tó gbọ́ tó sì gbàgbọ́, ó rí Ọlọ́run. Àánú Ọlọ́run á bá yín gbé, ọ̀rọ̀ Ọlọ́run yóò wá yín rí, òun ló dá yín, Ọlọ́run yóò mú yín jáde. Ẹni tó gbà mí yóò gbà yín, ẹ ó sì máa gbára. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa. Àwọn kan gbà wá níyànjú ká máa ṣe ní tolóyìnbó, ṣùgbọ́n mo sọ fún wọn pé a ó gbìyànjú, ṣùgbọ́n kàn fún wa ní àyè díẹ̀. There are many people, calling me or asking me and even advised me to be doing it, I mean, doing the English edition of it or English version of it, of which I'm trying to start very, very soon. Ọlọ́run á ràn yín lọ́wọ́, àdúrà yín ó gbà, ẹ ó rí agbára, ìlérí Ọlọ́run yóò ṣẹ, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ògo ni fún orúkọ rẹ̀ o, Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé ní ọjọ́ 8 lé àkókò kan náà, Ọlọ́run á dá ẹ̀mí wa sí. Tí Jésù bá fa bíbò ẹ̀ sẹ́yìn, èmi àti yóò tún ní àǹfààní láti sọ̀rọ̀. Ẹ ti ṣẹ́gun ayé, ẹ má bẹ̀rù ayé. Ẹni ẹ bá bẹ̀rù yóò lágbára lórí yín. Ẹ bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run yóò sì gbà yín, ẹ ó ṣe rere. Jésù Olúwa. Mo kí ẹ̀yin bàbá bàbá, mo kí ẹ̀yin ọ̀rẹ́, mo kí ẹ̀yin ará, mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ wá yìí. Àdúrà yín ó gbà, wọn ò ní wá yín tí o, ẹ ó ṣe àṣeyọrí. Ibikíbi tẹ́ ẹ bá wà, ó fààyè gbà yín. Ogun tó bá lóun ó dín lọ́wọ́, Ọlọ́run yóò mú kúrò. Ìmọ́lẹ̀ òdodo yóò mọ́ yín. Ẹ gba àlàáfíà àwọn tó ń ṣàìsàn yìí, kẹ́ ẹ sì di òmìnira. Ẹ ó yin Ọlọ́run. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa. Thank you. God bless you. Bye for now. Thank you.